Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ wá ra aṣọ o, ẹ wá ra àwọn spiritual items, àdúrà ló ń gbà, agbára kọ́ o. Ẹ wá ra ọṣẹ wẹ̀gúnwẹ̀, èpè, ọṣẹ arọ́bí, àgbélépọ̀tà, ìtúwọ̀ àwọn àgbà. Ẹ wá ra àwọn ọṣẹ ní ibi báyìí o. Ẹ wá ra àwọn ọṣẹ lóríṣiríṣi. Yes, ẹ jọ, gẹ́gẹ́ bí ṣe àti àṣà wa, mo ti lọ grab ẹ̀dẹ̀. Ẹ jọ̀ọ́, má jà búyọ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá rẹ̀, bàbá mi, you know I love you, I can't love you less. Mi ò dẹ̀ ní wá gbogbo yín tì àní tẹ́ lọ́wọ́ ara wa. Ẹ jọ̀ọ́, ẹ má búyọ̀, ẹ má insult èèyàn. Ẹ kàn jẹ́ ká kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká farabalẹ̀, ká gbọ́ bó ṣe ń lọ, nítorí ẹnìkan, nítorí ọ̀la, káwa náà lè fi mọ ohun tá a máa ṣe. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ subscribe. Ẹ wo àwọn iṣẹ́ lẹ́wọ̀ lọ́lọ́kan òjọ̀kan yẹn, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ́n sí ni lóríṣiríṣi, lóríṣiríṣi. Àdúrà ló ń gba, agbára kan ẹnu ò ṣe confam àjẹbí idán. Ṣé tọ́la ni, ṣé ta rọ́ọ̀bì ni, àgbélépọ̀tà, ìtúwọ́ àwọn àgbà, ẹ̀bẹ̀ àwọn àgbà, ẹ̀ àrìnà kórè, àrìnà kórè, àbí ta láǹtakùn, àbí ta làkàlà, àbí tó ń jẹ ojú oorun, àbí ti stroke, àbí ti ọfà, ẹni iṣẹ́ tẹ bá fẹ́, ẹ máa bọ̀ wá. Ẹ pé Lady K, ó confam. Ìbàjẹ́ fáwọn ọmọ ẹni tó mú mú kú mu, gbogbo ẹ wà, gbogbo ẹ báyìí máa stop. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ subscribe, kẹ́ tọ́ notification bell. Ẹ jẹ́ àjọ débẹ̀.
Tẹ́ wà nílé, tẹ́ wà lẹ́yìn odi, ẹ kéré òkú wálé o. Ẹ̀yin tẹ́ wà lé iṣẹ́ yín á tó yín jẹ o. Ẹ ní dààmú o, ẹ ní fojú sunkún gbogbo nǹkan tó bá dá nínú ayé yín o. Ẹ ṣe gan ni. Tó gbogbo ọmọ Nàìjíríà tí mo ké pè tẹ́ ẹ jẹ́ mi, tó gbogbo ọmọ Nàìjíríà tí mo ké pè tẹ́ ẹ dá mi lóhùn, tó gbogbo ọmọ Nàìjíríà tẹ́ ẹ support mi, ẹ ṣe gan ni. I must come and appreciate, torí ká ní pé kì í ṣe pé àwọn yẹn gan sọ pé àwọn fẹ́ mọ tó yìn, kí ló dé, kọ́ ti pọ̀ jù, kí ló dé, àwọn èèyàn ti pè jù, àwọn fẹ́ mọ̀. Ah, ta ló béèrè warriors? If you ask of warriors lọ́wọ́ mi, màá ha yín nímú jẹ ni. Warriors tó yẹ pé mo máa fún wọn ní kí ló ń pe dọ́kì, ṣèbí dọ́gì mo fẹ́ ṣe fáwọn ayé. Ẹjọ́, style wo ló tún dáa tó yẹ kí n ṣe fún warriors tó máa ń dùn máwọn ọkùnrin lórí yẹn? Ẹjọ́, style wo ló máa ń dùn jù máwọn ọkùnrin tó yẹ kí n fún àwọn warriors? Warriors worldwide. Ṣé ẹrẹ́gbẹ́ méjèèjì yẹn, èmi ò fi wọ́n ṣeré o. Ẹ kúrò lórí ẹ o. Ìbá ẹ bá mi gbé maladation ni, ẹ bá ní elébi ni mí, ẹ jẹ́ ń ṣe lébi lọ́dọ̀ àwọn aláyé rẹ̀. Tó bá ti jẹ́ tálákà, tálákà ò lè, tó bá ti gbéra ẹ ga, tó bá ti rẹra ẹ sílẹ̀, àwọn tó bá lówó á gbé ẹ. So àwọn olówó, àwọn ẹgbẹ́ olóríire, mummy and daddy ẹ, àwọn warriors mo fẹ́ ṣe mummy and daddy fún. Mummy and daddy lẹ́mọ́ tipẹ́tipẹ́, lẹ́mọ́ tipẹ́tipẹ́, lẹ́mọ́ tipẹ́tipẹ́, lẹ́mọ́ tipẹ́tipẹ́. Mo fẹ́ ṣe fún àwọn warriors. Warriors worldwide, God bless you. Gbogbo ọmọ warriors pátá lókè òkun ni o, ní Nàìjíríà ni o, káàkiri àgbáyé ibi tẹ́ ẹ wà, ẹ ní fojú sunkún ọmọ. Á dára fún gbogbo yín pátápátá. Ẹ ní ṣorí burúkú, ẹ ní dààmú nínú ayé, ẹ ní báwọn tàràkà nínú ayé. Ẹ ṣe gan ni, torí pé wọ́n ní yiniyini kẹ́ni ó ṣe mí, yiniyini kíni kẹ́ni ó ṣe mí. Tá bá sọ pé àwọn èèyàn dà, àwọn rèé, àwọn dà, àwọn rèé. God bless you. Ẹ bá mi pé gbé body ẹ. Ó ní ẹ máa lọ alágbó straight ẹ kíní kan. Ẹ má dá lóhùn o. Mílíọ̀sì bá mílíọ̀sì lákàntì ẹ ní o. Ẹ má dá lẹ́yìn ọmọ Nàìjíríà, ẹ onírọ́ ni o. Ẹ kíní kan ni o. Gbogbo show tó play, àṣà àwọn ọmọ Nàìjíríà ò tiẹ̀ rí tiẹ̀ rò. Àwọn ọmọ Nàìjíríà náà bó lórí burúkú leléyìí ni. Káwa má dàta ni lóhùn, káwa má dàta ni lóhùn. Àwọn ọmọ Nàìjíríà ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀, a máa délé lóhùn. Ọmọ eléyìí ò gbúdọ̀ ṣubú. Up Warriors gàrí Adéníkẹ́ Akíbọ̀, up Warriors gàrí, Warriors worldwide. Àwọn ọmọ Nàìjíríà níta ni a máa dá ilé ìlóhùn jùjùjù kọ́ ọ̀bẹ sí ní pakọ́ jẹni mi ò tí débẹ̀ rárá. Wọ́n ti wish láti mọ̀ pé àwọn fẹ́ mẹ́ni fẹ́, who be this person wey call dey meet me match match. Àtẹ̀ní wọ́n ní kán fi lórí ọlọ́wọ́ síbí. Ah, lọ́wọ́ síbí, Ọlọ́run mi ìmọ̀ orí ẹ̀dá tọ́lọ́run fọmọbìnrin yẹn dá o. Mi ìmọ̀ orí ẹ̀dá tọ́lọ́run fọmọbìnrin yẹn. Mi ìmọ̀ ibi tó ti rí, mi ìmọ̀ ibi tó ti rí èèyàn mímọ̀ yẹn. Àwọn èèyàn fẹ́ èèyàn mímọ̀ sọ̀rọ̀ ni o. Àwọn èèyàn ò ní the billions of naira o. Èèyàn lásán làwọn fi ń sọ̀rọ̀ o. They sabi people. Àwọn yẹn ní ẹnu dákú. Àwọn yẹn ní wọ́n wá sọ pé ah, pé èèyàn lẹ́nu, ó lẹ́nu bí pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀. Lọ́wọ́ síbí ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó wá sọ pé ó lẹ́nu bí pọ̀pọ̀ dé lọ́rin wà bá ah ah, kí ló dé? Gbé body ẹ. Àwọn eléyìí ní ẹnu bí pọ̀pọ̀pọ̀pọ̀. Ẹ wá ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, who be that? Who be that? Ṣé ẹ̀rọ ọmọbìnrin? Ṣé ẹ̀rọ ọmọbìnrin tó sì mọ̀ pé mò ń bẹ lórí show? Ọ̀dà, mò ń gbọ́ o. Hello, ẹ wà lórí speaker o, ẹ wà lórí speaker.
Ẹ tí appreciate daddy, daddy sweet àti yín o. Ó yá, ẹ appreciate wọn kẹ́ tó fẹ́ ẹ kíní ẹjọ́ ẹ ti gbàgbé.
Ẹgbẹ́ wọn ní appreciate Mr. Fayose alias AAA Fajo, AKK Fajo. Thank you, my darling husband. Thank you, Jari Takimbola. Thank you for reminding me. I'm sorry it's a oversight. Kò dẹ̀ kí n, ah, no, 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 that man, my darling, Ọkọ Olúwatóyìn, that's my love, the love of my life, my daddy, my small God. Thank you for supporting me always. He has not been supporting all these fracas of a thing I've been doing. He has been warning me, leave these people. Àtẹ̀lẹ́gbó tiẹ̀ tún ní eléyìí tó lóun tẹ̀lé tó jẹ́ pé tòrútòrú ni wọ́n ń ṣépè fọmọ tó ń ṣépè. Kí ló ń ṣẹlẹ̀ nígbà tí wọ́n wà ní òwò nation? Wọn ò ní sùn, ò ní ṣe, ó yá, bọ́tà bọ́tà lọ sùn sí yàrá ẹ̀. Wàá sùn, ò ní jẹ́ ìsùn. Ó yá. But when I stop it, he was so happy. But when they now stood fighting me, he was like, irú àwọn ẹranko wo leléyìí? And I appreciate him for one thing. He supported me. He supports me seriously. Àwọn wájú kòkòrò mi ni a ti máa fi react, a ti máa. Thank you, my darling. Thank you, my love. God bless you. God bless you, sir. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Mo mú rí. Ah, ẹ má fa ènìyàn, ẹjọ́ torí ọlọ́ ìjàre ìjàre kété yẹn. Gbogbo ẹ̀yin tí Fáyọ̀ṣe, gbogbo ẹ̀yin tí Fàjọ, ẹ má bínú, ẹ dákun, ẹ má bínú, ẹjọ́ torí Ọlọ́run, ẹ má fa ènìyàn, ẹ dákun. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré wá yànnà yànnà díẹ̀ fún yín, kíkàn fún yín láwọn clip díẹ̀. Kò yé yín. Thank you, mọ́mí Adéníkẹ́ Akínbọ̀, thank you. Ẹni tí ó jẹ́ pé mi ni mo jẹ́ kàn mọ́. Mo mọ kíní burúkú bíi wèrè, kíní wèrè yìí tó lóun mọ̀ mí, mo mọ̀ ní jẹ́wọ́ Yínká Adésóyè lórúkọ lórí burúkú yìí jẹ́wọ́. Oríṣiríṣi oríṣiríṣi. Ẹ wo, ó wá sí DM mi, "Hello, I will call you when you finish, ma." Orí show ló ti rí mi, mo ń ṣe show lọ́wọ́ lórí mi. July 13th, 2022 ló mọ̀ mí. Ẹ wo, ṣé mo pé kí ni kámẹ́rà bẹ́yà ti bá tọ̀nà sí bá kámẹ́rà bẹ́yà rí jẹ́ tọ̀nà sí bá kámẹ́rà. Mi ò fẹ́ ṣe, mi ò fẹ́ mọ̀fo, mi ò fẹ́ mọ̀fo rárá, mi ò fẹ́. Ṣe rí báyìí? Ṣe rí? Ṣe ti rí July 13, 2022? Ṣe rí báyìí? Yínká Jack UK. Ṣe ti rí UK ló ìwà ń gbà yẹn? Èmi ni mo ṣe tó fi kó wálé o. Ṣe ló ń sunkún sí mi lọ́rùn tó ní ìyá UK ti pọ̀ jù, bill ti fẹ́ pa òun, òun ò ṣe kinní kan, kí n jọ́ kí bóun kó ọjà dáadáa, tọkàn bá balẹ̀, tóun bá rí ₦1 ó tẹ̀ lọ́rùn ju dollars pounds tóun rí tẹ́mi ò fẹ́ bọ́. Ṣe ti ń wo. July 13, 2022. Ṣe mo dún tá a ti wà báyìí? Ẹ July 13 this year ló pé 3 years. Kó dẹ̀ lọ competition, kó lóun mọ̀ mí rárá rárá, kó ní mo kàn déédéé bẹ̀rẹ̀ sí ní bully òun ni. Nígbà tí woman ìbẹ̀rẹ̀, ó kọ́ṣẹ́ cream yẹn, ọwọ́ Sami Glow Beauty ló ti kọ́ṣẹ́. Ṣe ni pé mo dárúkọ báyìí? Ọwọ́ Sami Glow ló ti kọ́ṣẹ́, ó ti kọ́ṣẹ́ cream. Bó ṣe parí lọ́dọ̀ woman yẹn, gbogbo nǹkan tó fi kọ́ṣẹ́ lọ́wọ́ woman yẹn ò pé 3 months. Bó ṣe parí, straight ló wá approach mi. Ṣé dẹ̀ ní Sami Glow ló kọ́kọ́ approach mi pa á. Èmi gan ni Sami Glow ló kọ́kọ́ bá mi sọ̀rọ̀ pé òun fẹ́ gbé cream fún mi, but Sami Glow pẹ́. Ṣé rí, Sami Glow ti sọ fún pé òun fẹ́ gbé advert fún lady kan lórí social media. Ó dárúkọ pé mi ni. Sami Glow yẹn sọ lójú ẹ̀ pé òun fẹ́ gbé cream fún èmi, advert cream fún mi. Ó lọ hijack Sami Glow ni. Okay. Ó lóun fẹ́ gbé advert fún mi, ó lọ hijack ẹ̀. Ó dẹ̀ wá approach mi, ó dẹ̀ call mi. Mo sọ bill mi fún. Ó lóun ò lè afford ẹ̀. Ó ní torí òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, òun ṣẹ̀ṣẹ̀, ó ní òun ṣẹ̀ṣẹ̀ tán gan ni níbi tóun ti kọ́. Ó ní òun ò tí ì máa tà. Ó láwọn òṣèré lòun kọ́kọ́ gbé advert fún. Ó láwọn òṣèré yẹn, olówó tó wà lóun gbà tóun wá sí Nàìjíríà. Ó ní owó yẹn, ó láwọn òṣèré gba owó yẹn. Ó dárúkọ mi, ní dárúkọ àwọn òṣèré yẹn o. Ó send àwọn picture wọn sí mi o. Ibi táwọn yẹn ti lọ sóòtẹ́ tán ti lọ ya fọ́tò, ibi táwọn yẹn ti lọ ya fọ́tò, táwọn yẹn ti lo white towel tán gbé white towel sórí tán ṣe. Ó ní wọ́n máa gba owó hòtẹ́ẹ̀lì lọ́wọ́, ó ní wọ́n á lọ́ọ̀jì fún bíi 5 days.
Ó ní hòtẹ́ẹ̀lì tí àwọn fúnra wọn ò lè fowó ara wọn lọ́ọ̀jì, ó lóun gbà lọ́wọ́. Ó ní wọ́n lọ́ọ̀jì fún 5 days. Ó ní wọ́n gbọ́ ní photo shoot. Ó ní wọ́n gba gbogbo owó yẹn lọ́wọ́. Ó lẹ́yìn ìgbà náà gbowó iṣẹ́. Ó ní wọ́n gba product lọ́wọ́. Ó lóun ò tiẹ̀, ó lẹ́yọ èèyàn kan báyìí wà á rajà lọ́wọ́. Ó ní kí n jọ kí n jẹ́ kí n kọ́kọ́ fi 30,000 bẹ̀rẹ̀ fún, kóun fi 30,000 bẹ̀rẹ̀ fún mi. Ó ní tó bá wá yá, tí sèṣì bá wá, ó lóun á change ẹ̀. Bó dẹ̀ ṣe sọ ṣẹ́rẹ́ mi, bóyá kí n sọ pé mo gọ̀ díẹ̀ ni o, bóyá kí n ní inú rẹ̀ mi náà ló pọ̀ jù bẹ́ẹ̀ lọ, mi ò lè sọ. Bó ṣe kálà yí ọ̀rọ̀ yẹn tó ṣe, mo kàn wá wò pé no problem, ẹ má worry mà, má bá yín ṣe. Mo dẹ̀ promise yín pé ẹ̀ tà. Mo promise yín pé ẹ̀ tà. Mo ní tí bá ti bá yín ṣe, tẹ́ ẹ̀ bá ti tà lóṣù kan, ẹ má padà sanwó oṣù tó tẹ̀lé mọ́. Ó dẹ̀ agree sí mi lẹ́nu. Ó dẹ̀ ní ààrẹ má worry, tẹ́ bá ti lè, tí mo bá ti lè tà, máa increase ẹ̀, máa kàn wá sáà yín gan fóṣù kan. Ṣe nígbà tó pé week tí mo ti ń bá tajà, ó bá lọ́wọ́ máa fún mi lówó káàdì. Ó dẹ̀ ti Tóyìn, ó lóun ò lè tàn yín, ó ní mò ń tà. Ká má parọ́, kì í ṣe mi ò fi dán ẹnu. Kò sí ẹni tí mo bá bá polówó ọjà tí ò ní tà. Ọlọ́mọ jẹ́ ká ní orí òkúta. Kò sẹ́ni tí mo bá polówó ọjà tí ò ní tà, àfi tó bá ṣe àbòsí nìkan ló kù. Àfi tó bá ṣe àbòsí nìkan ló kù. Ó dẹ̀ the following week, ah, àti Tóyìn, ẹ ṣé o, ìyà ò ní jẹ yín o, ebi ò ní pa yín o. Ah, ẹ̀yin gan tẹ́ ẹ̀ tí ń ṣe celebrity gan, in fact mi ò lè tàn yín, àwọn èèyàn ń ra ọjà o, most especially àwọn tó wà ní diaspora, wọ́n ń ra ọjà, wọ́n ń ṣe kinní kan. Tẹ́lẹ̀ bá pè á ní àti ọ̀dọ̀ Tóyìn ló ti wá, títọ̀ bá pè àti Tóyìn ló ti wá, àti Tóyìn ẹ ta lẹ́nu, ẹ ṣe kinní kan. Bó ṣe ń ṣàánú ẹ má worry mọ́. Ó wá di pé tí má ti ṣe chat lọ́sẹ̀ kan, á fún mi ní 5,000 owó data. Torí sọ mọ̀ pé ó ní iye ìgbà tẹ́mi ń jáde fúnra mi, tẹ́mi ti work fúnra mi láti máa jáde bò tó pé mo ti wá ń ba polówó cream kó lè máa tà mọ́ ọmọ. Mo wá ń ba, mo wá ń ba, mo wá ń ba, mo wá ń ba háàdì ìtàgbà tí mò ń jáde lọ́sẹ̀. Kò dẹ̀ tí ì ní ṣọ́ọ̀bù rárá, àfi tóbìnrin bá fẹ́ parọ́ mọ́ ẹlẹ́dàá mi nìkan ló kù. Ọjọ́ tí mo kọ́kọ́ lọ máa ṣí, tí mo kọ́kọ́ máa lọ bá ṣí ṣọ́ọ̀bù, ọjọ́ tí mo kọ́kọ́ lọ bá ṣí ṣọ́ọ̀bù, ọjọ́ tí mo kọ́kọ́ rí mi ní ṣọ́ọ̀bù ẹ̀ tí mo kọ́kọ́ wá polówó bẹ́ẹ̀ náà, open ṣọ́ọ̀bù yẹn, opening of the shop ni mo fi advert ṣọ́ọ̀bù yẹn ṣe. Opening of the shop yẹn, òun ni mo kọ́kọ́ fi advert ṣọ́ọ̀bù yẹn ṣe. God bless you. Opening of the shop, bó ṣe wà yẹn, kò ní ṣọ́ọ̀bù yẹn rárá tẹ́lẹ̀. Ilé ló ti ń po cream, ilé ibi tó ń gbé ló ti ń po cream. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní bá polówó, ibi tó ń lò yẹn, ó ra ibẹ̀ ni, wọ́n ń ta ibẹ̀, ó ra ibẹ̀ ni, ó ra flat yẹn ni, ó ra ibi tó ń lò yẹn, ó rà á ni, ó wá ṣe é ní spa. Nígbà tí mò ń bá polówó ni. Nígbà tó wá yá, wá dùn mọ́, ó wá lóun fẹ́ kẹ́lòmíì tí màá bá òun polówó sí. Ó dẹ̀ sọ fún mo lẹ́ni tí mo lè recommend fún, mo ní boss lady ni, ìyẹn Ike Kẹ́mi. Mo lóun ni mo lè recommend fún. Mo nítorí òun náà máa ń polówó, mo ní bó dẹ̀ ṣe ń polówó, mo lóun náà máa ń fara polówó. Mi ò hype ẹ o, Ìhòòhò Nation, mi ò hype ẹ o. Láti tí mo wá ṣe lénìí, kò sí rọ́ńbẹ́ o, mo fẹ́ òótọ́ play play, mo fẹ́ wá sọ bí. Mo ní òun ni mo lè recommend fún. Ó dẹ̀ agree. Ó wá ń fún Sàríyù ní cream lọ́fẹ̀ẹ́. Ó fún Sàríyù ẹnu ìṣó ní cream lọ́fẹ̀ẹ́. Ó fẹ́ ló sọ fún mi, ṣé bó ṣe wà yẹn, ah, ó lè san orí gbogbo ìlú, ó lè fọpọ̀ láàrin ìṣẹ́jú kan. Ó sọ fún mi, ó ní £150 lòun fi bẹ̀rẹ̀ fún Ìkẹ́kẹ́mi. Ó ní Sister Tóyìn, ó ní ẹ má bínú, ó ní mo mọ̀ pé owó tí mo sọ fún yín kéré. Ó ní ẹ jọ̀ọ́, ó ní ṣe mọ̀ pé òun fẹ́ fi fa Ìhòòhò Nation, òun fẹ́ fi fa mọ́ra ni. Ṣé mo mọ̀ nǹkan tó dùn mí rí kó tó di pé ó gbà láti máa bá òun polówó? Torí nǹkan tí tẹ bá rí ẹ̀bẹ̀ tí mo bẹ̀ kó tó bá polówó bó ṣe wà yẹn, mo máa ṣe, ah, I'm sorry sir, I'm sorry ma, ẹ má bínú ma, ọ̀gá. Kí tó sọ, màá ti kọ́kọ́ bẹ́ẹ̀ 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 síwájú, màá ti tẹ̀ wá sọ ọ̀kan tí mo fẹ́ sọ tó bá ti jẹ́ ọ̀rọ̀ lọ́rọ̀ cream ẹ̀yìn. Mo ní, ó ní kí n má bínú pé owó tóun sọ fún òun pé ó pọ̀ o, pé bọ̀ pé ṣé mo mọ̀ pé aráàlú òyìnbó ni, ṣé mo dẹ̀ mọ̀ pé ẹnu wọn ti fẹ̀, ṣé mo dẹ̀ mọ̀ pé ọ̀gá ló jẹ́ sí mi, ṣé mo dẹ̀ mọ̀ pé nǹkan tó bá mi tí mo tó jú mi rí kó tó di pé ó gbà fóun, òun lòún ṣe fi owó ńlá lòún ṣe kọ́kọ́ fi embrace ẹ̀. Mo ní à, Mo ní mi ò lè bínú, ọ̀gá mi ni, kò sí problem. Ṣe bẹ́ẹ̀ mi ni mo ní kẹ́ gbé ọjà fún, èmi mo ní kẹ́ gbé advert fún, èmi tí mo ní kẹ́ gbé advert fún, mo fẹ́ progress iṣẹ́ yín ni, mo fẹ́ kí orúkọ yín ó ń kọ́ mọ́ worldwide ni. Ibi tó dẹ̀ ti lè mọ orúkọ yín kíákíá, òun ni mo ní kẹ́ gbé fún yẹn. Iyekíye tí bá kódà tó bá fẹ́ gba 1 million lọ́wọ́ yẹn, sọ fún o lóṣù, but ṣé rí kan tẹ́ máa make ní àárín oṣù kan yẹn, ẹ̀ make ju 50 million. Ó ní òun ládàá fún mi, ẹ ṣe, ah, mo tẹ̀ like yín, ẹ mú iṣẹ́ ibi iṣẹ́ ara yín ni, ẹ sọ iṣẹ́ ibi iṣẹ́ yín ni, ẹ ti ẹ̀rọ wípé kìíní kan ẹ ń ṣe bí pé ẹ̀yin gangan lẹni kan lẹni ilé iṣẹ́ yìí ni. Mo ní mà, tí ẹ bá ń tà dáadáa, tí ẹ bá make ẹ, mo ní ẹ ní ṣépè fún mi, àdúrà lẹ máa ṣe fún mi. Àṣẹ ọ̀dà wáìsì lórí ni woman máa ṣe fún mi. Mo ní so, mo ní mi ò lè bínú láíláí. Mo ní kẹ́ ẹ máa san ₦2 million fún, kẹ́ ẹ máa fún ní 30,000 tẹ́lẹ̀ fún mi. Mo ní kò ní ìtumọ̀ sí mi. Mo ní kò bí nínú, kò lè bí nínú láíláí. Mo ní torí èmi ni mo recommend ẹ̀ fún yín pé kẹ́ ẹ gbé fún. Gbogbo ẹ̀yin ọmọ ìhòòhò, ẹ bá mi tag Ìhòòhò Nation kan máa bọ̀ ń bí. Tẹ́ bá sọ pé kí n mú evidence wá, màá mú wá o. All what I'm saying with my evidence ni o, but kì í ṣe gbogbo evidence mi máa play bí kó bá lè níyì níbi tí mò ń lọ, torí mo sì tún lọ lọ́n 20 October. So most of evidence ní mi ò tí ì ní play ẹ̀ báyìí. Sọ̀rọ̀ mi ti yé, ṣùgbọ́n ẹ máa bọ̀ bí tí nǹkan tí mo bá ti sọ, ẹ máa béèrè lọ́wọ́ ẹ̀. At least ẹ ti gbọ́ voice note díẹ̀díẹ̀ lọ́wọ́ lọ́dọ̀ bá mi lẹ́gbàá bọ́. Ìyókù ìtọ̀ mi ó wà nínú bàǹtẹ́, ìyókù ìtọ̀ mi ó wà nínú àpò mi nínú bàǹtẹ́. Mo ní mi ò lè bínú. Nígbà tó lọ bá woman yẹn, ó ní kí fún ní nọ́mbà ẹ̀, mo fún ní nọ́mbà ẹ̀. Ó lóun pé, ó ní kò gbé. Mo ní ẹ má worry. Mo tún fún ní nọ́mbà kejì, nọ́mbà méjì ló wà lọ́wọ́ mi, mo fún ní kejì. Ó wá gbé. Ìyẹn wá sọ fún pé òun ti ń ṣe advert fẹ́yàn kan, òun ò lè ṣe advert fẹ́yàn méjì. Ó lóun ní advert lọ́wọ́, òun ò lè ṣe advert fẹ́yàn méjì. Ó ṣe snob ẹ nìyẹn. Ó dẹ̀ padà wá bá mi, ó ní, "Sister Tóyìn, ah, ẹ̀yin lè máa sọ pé kinní kan òun máa ti lọ bá ó máa lóun lè ṣe advert fẹ́yàn méjì, kinní kan kinní kan." Mo ní ẹ má worry, ẹ fi mi àti ẹ̀ sílẹ̀, mo mọ gbọ́ tí màá fi máa sọ fún díẹ̀díẹ̀. Mo ní àkànlè dédé rọ̀ṣẹ̀. Mo ní bẹ́ẹ̀ ṣe sọ fún mi báyìí, tí bá lọ pé, mo ní ó lè wá dìkan tó máa yarí pátápátá. Mo ní bò, mo ní ẹ ní sùúrù, ẹ jẹ́ ká jẹ́ kó tó bí ọ̀sẹ̀ kan síra wọn. Mo ní màá tún bá sọ. Nígbà tó tó bí ọ̀sẹ̀ kan, direct ẹ WhatsApp call ni mo kọ́ ẹ direct ni mo kọ́ ẹ lẹ́ẹ̀mẹ́ta, kò gbé. Ẹlẹ́ẹ̀kẹta wá gbé. Mo wá ní, "Boss," mo ní mo fẹ́ sọ kankan fún. Mo ní èèyàn kan mo ní ẹni tí mo ń bá polówó yẹn, mo ló wish kó máa bá òun pa olówó. Mo ní ó dẹ̀ máa sanwó. Ó wá ní, "Sis, ṣé mo àwọn vendors wọ̀nyí gan kò fẹ́ sọ." Ó wá sọ̀rọ̀ nípa mummy kan, mi ò ní dárúkọ ìyá oníyà torí ìyá oníyà ó wà involve. Ó ní cream ẹ̀, ó ní kò dáa. Mi fẹ́ dárúkọ ìyá oníyà ni tó mo ti fẹnu pé kò dáa sí bọ̀. Èmi àti mummy yà pàdé l'Àbújá nígbà ọ̀rọ̀ tán mú ike kẹ́mi nígbà yẹn. Ó ní cream ẹ̀ ò dáa, ó ní ó ń ṣe oògùn. Ó ní ṣé mo mọ̀ pé gbogbo àwọn oní cream wọn yẹn ni wọ́n ń ṣe oògùn, òun ò dẹ̀ fẹ́ kankan tó máa fi ṣe oògùn sí àwọn fans òun, òun ò fẹ́ wàhálà, so òun ò fẹ́ gbà, àti pé gan òun sì nìkan lọ́wọ́. Mo ní kó bá mi fún ní consideration. Mo ní kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀. Mo ní UK níbi tẹ́wà yẹn náà ló wà. Mo ní UK lọ́dọ̀ yìí nígbà, mo ní àwọn UK, mo ní àyìn tẹ́wà nípa ẹ̀ ń ṣe oògùn. Mo ní UK bẹ́ẹ̀ náà ló ń gbé. Mo níbẹ̀ ló ń wà. Mo ní ẹ wò ó, mo ní kò sí kankan, kò lè ṣe oògùn, bó ló ti fẹ́ rògùn ṣe lẹ́ni tó wà ní UK. Mo ṣáà sọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní ẹ, you know what, I'll just think about it, don't worry, hold on, I'll let you know later when I'm ready, I'll let you know. Nígbà tó torí voice note kan tí mo sẹ́yìn, ṣe mọ̀ pé mi mo máa ń já ọ̀rọ̀ jẹ, ẹ̀wọ̀n kan máa fi ń bú mi náà, mo máa ń sọ̀rọ̀ fast fast, mo dẹ̀ máa ń já ọ̀rọ̀ jẹ torí mo pẹ́ sọ̀rọ̀ ní kékeré. So ìgbà mi wà tẹ́ pẹ́ rí ibì kan báyìí, ibì kan wà, voice note wà báyìí, ibi tí mo fẹ́ sọ pé àlùdó mo nílẹ̀ gbà so ti yé yín, ẹ̀ rí i pé mo máa ń gbé ọ̀rọ̀, mo máa ń gbé orúkọ síra wọn gbà mí. Mo wá ní ìgbà tí mo wá ṣe voice note fún mi, wá ní kò jọ pé ó lóun máa sign yẹn fún 3 months, pé kó jọ kó bá mi fún ní consideration, pé ó lóun máa sign yẹn fún 3 months, pé òun dẹ̀ máa sanwó dáadáa fún, pé tó bá ti lè gbà, kó jẹ́ kó lọ sanwó, torí pé owó tó wà lọ́wọ́ òun ò fẹ́ ná. Ẹ̀sìn máa gbogbo ara lé woman yóò tí kò sẹ́ni tó ìmọ̀ cream rárá. Èmi ni mo ṣe ń bá polówó, èmi ni mo ṣe ń jẹ́ kó tà. Gbogbo àwọn review rẹ̀ ni mò ń post. Bẹ́ẹ̀ni, Monica Mure, the okete that we people build is now hurting us when you people are pampering her like she be person. Bẹ́ẹ̀ni, agbalẹ̀ yín tán, òun eyín yẹn ló fi ń gé wa jẹ. Mo wá bẹ̀rẹ̀ sí ní persuade, ó wá ní òkè èyí tó yẹ kó fi dá mi lóhùn ní immediately. Ó wá tó bí a week later, ó wá bọ́ sórí live chat, ó ní, "Hello," ó ní, "If you know you want to," ó ní, "I've dropped a cream." Ó wá lọ mọ̀mọ́ lọ drop advert woman yẹn tó ti yé yín. Ó wá lọ mọ̀mọ́ drop advert woman yẹn torí kó lè gba advert yẹn nìyí. Ó wá lọ drop advert yẹn, ó wá announce ẹ pé ẹ ṣàmọ̀ pé òkété ó wà manipulate, ó máa manipulate nǹkan gan. Kò mọ̀ pé gbogbo àwọn kinní wọ̀nyẹn, gbogbo bá ṣe sọ̀rọ̀ yẹn, ó wà lọ́wọ́ tèmi. Kafayat Bọ́lá, I love you too.
Ó wá ní òun ti drop advert yẹn. "I don't have cream advert anymore. If you know you want to advertise," àwọn tó wà lórí show ẹ̀ máa rántí mo ṣe ń sọ ẹ̀. "If you have anybody that want to advertise, I want me to advertise cream for her, there is vacancy now between now and tomorrow." Mo dẹ̀ wà lórí show ẹsẹ̀kẹsẹ̀, mo lọ pé gúnmà yìí, "Hello, oní cream, ẹ wo òkété ti ní advert ti sílẹ̀, ẹ tètè lọ pé báyìí báyìí." Ó ní èmi ní kí bóun pé, èmi ní kí bóun pé kíní kan kìnìkan. Mo wá lọ drop voice note fún. Ó wá ní, "Tell her to call me." Mo wá ó ìgbà tí mo wá drop voice note fún, òun wá pè mí fún ara ẹ̀. Òkété, òkété alágbárí ni o. Ó wá pè mí, ó wá ní, "Hello sis, I saw your message," kìnìkan kìnìkan. Mo ní, "I saw you said anybody that come for advert now, that there is vacancy." Mo ní, "Please, don't forget that woman I told you." Ó wá ní, "Ẹ okay." Mo wá ṣẹ̀ṣẹ̀ wá sọ fún, ó yá lọ pè bẹ́ẹ̀ yẹn. Ó wá lọ pè tó yẹ yín. Ó pè tán, ó wá dákẹ́ ọjọ́ bíi 2, kò dáhùn, kò fúnra kan nàmbà, kò ṣe. Ó wá tó wá pè mí pé kò máa dáhùn lóhùn kíní kan. Mo ṣe wá lọ send message sí pé wọ́n sọ pé kó jọ pé wà ní fẹ́ sign 3 months fún pé tó bá ti gbà, tó bá lóun fẹ́ sign 3 months, tó bá ti gba 3 months yẹn, òun á tètè lọ ṣe báyìí torí owó tó wà lọ́wọ́ kó má bàa ná. Ṣe mọ̀ pé 150 kìíní kan ní owó, bóyá €150 ní owó tó fẹ́ máa san, €150 yẹn, so that á wá san €450 fún. Ó lóun wá fẹ́ ná owó yẹn kó lè tètè san owó yẹn, pé kó send account number. Wọn á lọ sọ fún pé kó jọ kó tètè, torí wọ́n máa sọ pé owó tó wà lọ́wọ́ pé òun fẹ́ ná. Ó dẹ̀ lọ send account number sí mi daily. Ó dẹ̀ lọ send account number sí mi daily. Ó dẹ̀ bẹ̀rẹ̀ advert. Ṣé wá rí obìnrin oníkírìmù yìí, ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀, nígbà tó tó bí 3 weeks sí, ó lóun fẹ́ gbé advert fún obìnrin ará Germany ọjọ́ sí. Mi ìfẹ́ dárúkọ ẹ̀ ní o, torí kò bá mi ní ìṣù àjà. Ó máa tí ò wá ṣe tó mi ò rí ṣòwò ẹ̀ mọ́, bóyá ó ń ṣe ṣòwò, bóyá kò ṣe ṣòwò, mi ò mọ̀. Woman ará Germany, ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ bá mi tẹ́ bá ti mọ ẹni tí mò ń sọ, bá mi kọ orúkọ ẹ̀ sí comment section. Woman ará Germany ọjọ́ sí, lady lẹ́gẹ́lẹ́gẹ́ ará Germany tó ti Libya lọ sí Germany, ṣe ti ń rántí? Woman wá pè mí. Òun àti òkété ńgbà yẹn wọ́n sì jọ wà bọ̀. Wíwà tó ń jọ wà yẹn, wàhálà ti ń ṣẹlẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Ó ti ń ta sí òkété díẹ̀ díẹ̀, kò tí ì ta sí dáadáa bọ̀. Àwa táwa nínú team àti mọ̀ pé ó ti ń ta sókété, ó ti ń throw shade nígbà yẹn. Bí woman, bí ó ní cream ṣe wá bá mi nìyẹn. Ó lóun fẹ́ gbé cream advert fún. Ah, ó ní kí n jọ kí fóònù ní nọ́mbà ẹ̀. Mo ní mi ò lè fún. Mo ní mi ò dé advice kó gbé advert fún. Ah, God bless you. Mo ní mi ò gbà kó gbé advert fún. Mo nítorí pé ó ti ń throw shade sí boss lady mi. Mo ní so mi ò ní lè gbà kó gbé cream fún, nítorí tó bá lọ gbé cream fún pẹ́rẹ́, mo ní boss lady á drop advert yẹ. Mo ní á gbé, mo nítorí á sọ wípé ó ti ń romance ọ̀tá òun. Mo nítorí àwa táwa nínú team àti mọ̀ pé ó ti throw shade. The one Okete connected and godmother, God bless you. Ó dẹ̀ lóò ti gbọ́. Later, ó lóò fẹ́ gbádùn àti fàlùjó. Mo ní rárá. Ìdí ni pé ṣé ẹ̀rí kan tí àlùjó ti ṣe sí òkété lọ́jọ́ tí ó sì wà nù mí lóòótọ́, òkété ti ń romance ẹ̀pọ̀n àlùjó, ó ti ń gbé ẹ̀pọ̀n ẹ̀ sẹ́nu lórí screen, wọ́n ti jọ ń bára lò lórí screen. Àwa ò tí ì mọ̀, àṣírí ò tí ì tú sọ́wọ́ wa tán dáadáa ńgbà yẹn. Ó lóun fẹ́ gbé advert fún. Mo ní rárá. Mo ní kàkà tí wàá fi gbé advert fún, mo ní kó gbé fún Babalẹ́gbà. Ó dẹ̀ ní à Babalẹ́gbà kẹ̀ ẹ Babalẹ́gbà. Mo ní no. Mo ní Babalẹ́gbà is the person tí mo trust jù. Mo ní tó bá ṣe advert fún ẹ, mo ní wọ̀ gan. Mo ní àṣẹ́gun tèmi gan tẹ́ o rò pé mo sì ń ṣe advert lójú ẹ. Mo ní àṣẹ́gun tèmi gan lọ. Ó ní ṣé mo ṣú ọ? Mo ní mo ṣú ọ. Ó dẹ̀ gbé fún. Mo máa lọ bá oníkìrìmù polówó ní ọ̀dọ̀ Kọ́lá Olóòtú. Ọmọ wọrí, thank you jàre. Mo máa lọ bá polówó kírìmù ní ọ̀dọ̀ Kọ́lá Olóòtú. Tí wọ́n fẹ́ lọ bá polówó kírìmù lọ́wọ́ Kọ́lá Olóòtú, Kọ́lá Olóòtú á gba 120,000 lójú ẹsẹ̀ owó pé òun fẹ́ gba polówó. Á wá send 40,000 sí mi. Màá wọ mọ́tò láti Èkìtì ń bí lọ sọ́hún, màá wọ mọ́tò bọ̀, màá wá gba hòtẹ́ẹ̀lì, torí ṣe mọ̀ pé alẹ́ ni Kọ́lá Olóòtú máa ń ṣe ṣáàtì advert. Ó yẹ yín, òun ló máa ń ṣe advert. Sí ẹ̀rí kan bíi 10 mo máa wọ live lọ́dọ̀ Kọ́lá Olóòtú, bíi 10, bíi 9, 10 mo máa wọ. Ṣe mọ̀ pé mi ò lè kúrò nìbàdàn mọ́ ní ọjọ́ yẹn? So màá wá ti bá ti parí program yẹn tán, màá wá lọ sùn sótẹ́ẹ̀lì, màá ṣe wàá máa jíbọ̀ láàárọ̀ ọjọ́ kejì. 40,000 ló máa fún mi lórí owó tó sọ fún mi yẹn ni, lórí owó oṣù kan yẹn ni o, lórí 30,000 ni o. Owó tó máa fún mi, owó tó máa fi wọ mọ́tò lọ, fúnra rẹ̀ ló máa sanwó fún Kọ́lá Olóòtú. Àkàdàbà Kọ́lá Olóòtú ló máa sanwó sí. Mo ti bá gbà ká nọ́mbà, á sanwó fún, á wá fún mi ní 40,000. Màá wọ mọ́tò lọ, màá wọ mọ́tò bọ̀, màá wọ mọ́tò 8,000 lọ, màá wọ mọ́tò 8,000 bọ̀, jẹ́ 16,000. Màá gba hòtẹ́ẹ̀ àti owó tẹ̀sí tí wọ́n bọ́lẹ̀ níbi tí mọ́tò bá ti gbé mi, owó tẹ̀sí máa wọ̀ dé ibi tí hòtẹ́ẹ̀ tó wà closer. Màá ṣètò wá gbé ọ̀kadà tá gbé mi dé ọ̀dọ̀ Kọ́lá Olóòtú. Bí màá ṣe ná owó yẹn nìyẹn. Kọ́bọ̀ 40,000 yóò ní ṣẹ́kù kọ́bọ̀ sí mi lọ́wọ́ lórí 30,000 tí mo fi ń bá ṣe iṣẹ́ ni o. Tí mo bá pa irọ́ mọ́ ẹ, oníkírìmù, kí ìṣẹ̀dá ẹ̀ kó jẹ mí níyà.
Tí ò bá jẹ́ wípé kí ilé iṣẹ́ ó gbòòrò ni mo bá ẹ ṣe, tí wọ́n fọ́ra ẹ̀ gan dẹ̀ mọ̀ nínú ara ẹ̀, tí wọ́n gan dẹ̀ ń sọ pé à òun ò tí ì rírú èèyàn bíi tèmi rí láyé. Ṣé bàbá tó ní kírìmù ṣe fún mi? Oníkìrìmù fọkàn sí pé mo wà nínú oko. Oníkìrìmù fọkàn sí pé mi ò rí owó sójú. Oníkìrìmù á fún mi ní ₦7,000. Tó bá lẹ́yìn kan tó wá sọ iṣẹ́ mi tó ní ìdí ẹ̀kọ́, ó lè ní kí bọ́ọ̀ fún ní 5,000. Àwa ní kémi náà mú 2,000 owó káàdì. Èmi àgbàlagbà onílé ọlọ́nà, 2,000 owó káàdì. Ó ti fún mi ní nǹkan nìyẹn o. Oní cream, ṣé o lè gbàdúrà pé gbogbo iṣẹ́ tí mo bá ẹ ṣe, kí Ọlọ́run kó bá ẹ bà gbogbo ẹ̀ jẹ́ pátápátá lójú ayé ẹ, kó má kù kankan? Ṣé o lè gbàdúrà pé gbogbo iṣẹ́ tí mo bá ẹ ṣe láti bẹ̀rẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí nípo cream tí mo bá ẹ ṣe, tí mo sọ ẹ́ débi tó dé, nígbà tí mo bá ẹ bẹ̀rẹ̀ sí nípo lówó cream, ló ra ilé tó fi ṣe spa. Ìgbà yẹn lọ ra space bus yẹn. Lọ́jọ́ tó ra space bus, ó pè mí, ó ní àǹtí Tóyìn, àǹtí Tóyìn tó ó pè mí ní WhatsApp, ó ní àǹtí Tóyìn, ó ní ẹ ṣe gan o, àti ra bus tá a máa fi kó ẹrù kiri, tá a máa fi ṣe. Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní send ọjà outside the country, shipper mi ló ń lò. Ó ní cream ó wà bí o, tó bá ní irọ́ ni mò ń pa. Shipper tí mo fi ń gbé ẹrù lọ sí outside, òun ló ń lò, tó ní kí n fún ẹ ní shipper. Jẹ́ kí n wá o, mi ò fẹ́ kó dàbí pé irọ́ ni mò ń pa ni o. Nígbà tó yá, ó parọ́ mọ́ shipper tí mo lò lákọ̀ọ́kọ́. Àṣẹ ó parọ́ mọ́, olóòsọ wípé oògùn ni mo fi ń bá òun lò. Tó jẹ́ mo drop bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ shipper yẹn, mo drop ẹ̀ torí ti tiẹ̀. I drop that boy. I drop that man because of you. Ẹni tí mo lè tí lọ bí mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọjà gbígbé, máa yẹn ló open eye mi, máa yẹn ló ń bá mi deliver ọjà, máa yẹn òun ni mò ń lò. Ó dẹ̀ ní kí n fún ẹni tí mò ń lò. Ó ní torí ò tí bẹ̀rẹ̀ sí ní send cream outside the country tẹ́lẹ̀, kò sẹ́ni tó mọ̀ ẹ́, ò tí bẹ̀rẹ̀ cream títà. Ọ̀dọ̀ mi ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ cream títà. Ìbí mo bá ìpolówó tó ti bẹ̀rẹ̀ sí ní ìgbà tó tí customer wá látọ̀dọ̀ mi sí ẹ, tí wọ́n ní wọ́n fẹ́ máa tí alamẹ́ríkà wà, oní London wà tó fẹ́ ra ọjà. Ó wá sọ fún mi pé pé àwọn kan máa ti béèrè, ó máa ti béèrè, ó máa ti béèrè, ó wà bí o. Ó ní wọ́n ti béèrè ọ̀dà ní Amẹ́ríkà tí wọ́n dẹ̀ ti sanwó. Ó ní báwo ló ṣe fẹ́ gbé? Ó dẹ̀ sọ fún mi pé ṣé ẹ lo shipper mi? Iye báyìí ló ń bá mi gbé òbọ̀ mi mọ́ o, torí pé oúnjẹ lè ní gbé bọ̀. Ẹ jẹ́ kí fún yín ní nọ́mbà ẹ, ẹ bá sọ̀rọ̀. Ṣó mọ̀ pé lẹ́yìn ìgbà yẹn ló complain nípa máa yẹn tí mo drop ẹ̀, tí mo wá ń lo Mary? Mo fẹ́ pe ẹjọ́ o, ẹ fún mi láyè kí n pe Mary o, ẹ má bínú o. Mi ò mọ̀ pé màá pe Mary, Ọlọ́run jẹ́ kó gbé. Mi ò mọ̀ pé màá lo Mary o, mi ò mọ̀ pé màá pe, Ọlọ́run jẹ́ kó gbé. Tí o bá ti gbé ní direct, mo wá sí àpò, màá pe ní direct call. Ó lè ẹ jẹ́ kí n dúró direct call. Mo kàn fẹ́ béèrè, mo fẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà kẹ́ ẹ já òótọ́ mi àti irọ́ mi ni o. Mo fẹ́ kẹ́ ẹ já ni o. Ó dàpọ̀ busy, ó dàpọ̀ busy. Màá farabalẹ̀, màá tún padà pé, màá farabalẹ̀, màá padà gbé wọlé. Mò ń bọ̀. Mo fẹ́ kí àrídánilójú kó wà, kò yé yín ẹ̀yin aráalé. Mò ń bọ̀ o. Nígbà tó sọ fún mi pé
Pé àwọn nǹkan tẹ ní lọ́wọ́ yìí náà tó bá tó yín lò ń pé bọ̀, ó máa da kẹ́ ní product yẹn lọ́wọ́, ṣe mọ̀, ara máa yá.
Lò which is two. Ẹ lè pe náà kẹjẹ ká mọ̀ so that a lè fòkò kan pẹ́ méjì tẹ́ bá lọ bàmí. Tó bá jẹ́ 2 days or 3 days lẹ́ máa lò, which is 2 days is okay, fi ṣe gbogbo ìpolówó yẹn, à á lè mọ̀.
Ṣé mo pé mo sọ fún yín pé mo máa ń bá lọ sí Ìbàdàn lọ polówó? Ṣé mo sọ fún yín pé mo máa ń bá lọ sí ọ̀dọ̀ Kọ́lá Olóòtú lọ polówó? Òun ló sọ yẹn o. Ó ní bóyá 2 days àbí 3 days, owó mọ́tò ló máa fún mi àtowó hòtẹ́ẹ̀lì.
Nígbà míì owó oúnjẹ ò ní yọ. Ọwọ́ ara mi máa ti mú owó oúnjẹ. Ṣé mo ń ṣe pé kí business ẹ̀yẹn kó grow, kó grow, kó grow, kó grow. Mo ń ṣe kí business ẹ̀ kó grow, kó grow, kó grow, kó grow. Torí pé ó ti fi inú hàn mí. Ó ti dá mi tán pé òun ò tí ta cream yìí tẹ́lẹ̀. Òun ṣe free ni. Òun dẹ̀ kí n dẹ̀ jọ́ torí Ọlọ́run, kí n ṣàánú òun, kí n promote òun.
Àǹtí tó yẹn, yín kẹ́ sort gbogbo ẹ̀, ẹ má worry, ẹ̀yin sort ẹ̀. Àǹtí tó yẹn, yín kẹ́ sort gbogbo ẹ̀, ẹ má worry.
Mi ò fẹ́ fi orúkọ Ṣe gbọ́? Ẹ̀yin ni kẹ́ sort gbogbo ẹ̀. Ṣe rí? Mi ò fẹ́ fi nọ́mbà ẹ wo account number. Ṣe rí? Ẹ wo account number, ẹ wo orúkọ. Mi ò fẹ́ fi wọ̀n. Ó wà bí nọ́mbà Kọ́lá Olóòtú, that Olóòtú nọ́mbà mà, account number ẹ̀, orúkọ ẹ̀, kìíní kan, Kọ́lá Olóòtú Production Limited. Asanwó saka Zenith, asan sàkáǹtì ẹ̀ direct ni. Ẹ wo, jẹ́ kí n wo.
Rere ń bẹ̀. Yes, ẹ bá mi check ẹ̀ṣẹ̀ ti rí. Ó ti tọ̀dọ̀ yín yẹn o, 30,000.
Ó 30,000 owó tí màá fi lọ sọ́dọ̀ Kọ́lá Olóòtú, ẹ máa gbọ́.
Wọ́n ti sanwó ti tọ̀dọ̀ yín yẹn o, 30,000. Ẹ bá mi check ẹ̀ṣẹ̀ ti rí.
Màá wọ mọ́tò lọ, màá wọ mọ́tò bọ̀, màá gba hòtẹ́ẹ̀lì, màá wọ taxi tí bá ti bọ́lẹ̀ ní Ìbàdàn, màá wọ taxi débi tí tòsí ibi tí màá ti hòtẹ́ẹ̀lì tí màá lò. Màá tún wá wọ níbi hòtẹ́ẹ̀lì yẹn, màá tún wọ mọ́tò dọ́dọ̀ Kọ́lá Olóòtú, màá tún wọ mọ́tò débẹ̀, màá ṣe tún padà wá sí hòtẹ́ẹ̀lì, màá ṣe wá padà wá sí gáràjì again ọjọ́ kejì, màá ṣe. God bless you. This woman, shipper yẹn, mo fẹ́ lọ bí tí mo ti fi nọ́mbà shipper fún cargo man Sulaiman. Ẹ wo bí tí mo ti fi nọ́mbà cargo man lélẹ̀, ṣe ti rí? Mo ní this cargo man Sulaiman, tí n bá gbé sí back camera báyìí, ayé yín Sulaiman.
Hello my mommy, ṣé ẹ cargo yẹn, ṣó dẹ̀ tí wàá sọ pé ó máa bá yín gbé? Ṣó ti wá bá yín gbé ẹrù tẹ́lẹ̀ fẹ́ bá yín gbé? Ṣé ẹ ti pe Mr. Sulaiman? Ẹ ti pè wọ́n? Ṣọ́ tí wọ́n máa bá yín gbé torí àti ẹ̀?
Wa bẹ́ẹ̀ ni màá, ó ti gbé títà náà lọ sí Amẹ́ríkà, ó máa gbé kan náà lọ sí London lọ́la. Èní nǹkan ló yẹ kó wá gbé, but mo ní kó wá lọ́la, kó wá gbé. Ẹ ṣé mà, ó ti gbé. Ó yẹ kó máa fẹ́ yín náà ní commission o, because ẹ máa jẹ́ lọ́tún ló sì dẹ́ sọ fún. Ẹ sọ pé tó bá jẹ́ kí n lọ sí NACO tí bá tó ń fún wa, price ẹ̀ ti lágbára jù. Mo dẹ̀ sọ pé tó bá jẹ́ kí n lọ sí NACO tí bá lọ wẹ́lómi, òun ló mọ̀ o. Price ẹ̀ gbé ẹnu sókè, bọ̀dá yẹn láìkó owó.
Tẹ̀ ń ṣe, tẹ̀ ń wò pé à, ẹ wo mummy, ẹ wo ọlọ́ọ̀bà ló ń bless irú ẹ̀yin ilẹ̀ ẹ̀ ń assist wa, tẹ̀ ẹ̀ pò àwọn dípò wọn yóò kò má sí kan tó jẹ́ bẹ́ẹ̀, kò má sí kan tó jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn. Ẹ̀yin tẹ́ wà lọ́hùn yẹn lẹ̀ ń assist, tẹ̀ ń ṣe, tẹ̀ ń wò pé à, lady yìí pé ó yẹ kán assist ẹ̀, ó ní ìdìrànlọ́wọ́. Ẹ̀yin yẹn máa ní ó tẹ̀ ní mummy kan bẹ́yẹn tó wà ní Canada. In fact, mi ò ń bá ṣiṣẹ́ kẹ́kẹ́, mi ò ń bá ṣe ìgbà bí bẹ́yẹn tó bá send $100, á bọ́ sí 51,810 dọ́dọ̀ mi ń bíbáyìí. She's my mother, she's my real mother, ìyá gidi ni sí mi. So àwọn ẹ̀yin kankan tẹ́ wà lọ́hùn yẹn, tẹ́ ní ẹ̀mí Ọlọ́run, lẹ máa ń wò pé à, ó máa yẹ kán assist ẹ ni, ó máa yẹ kán assist ẹ. Ṣé láwọn táwa ń ní.
Má yẹ kí n rojọ́ lọ jù. Ṣé ẹ rí bí mo ṣe fún ní nọ́mbà shipper bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ rí pé kò tí bẹ̀rẹ̀ sí ní gbé ẹrù rárá lọ sí Amẹ́ríkà, kò tí bẹ̀rẹ̀ sí ní gbé cream rárá? Ṣé ẹ rí pé mi mo bá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀? Abẹ́ get shipper tí mò ń lò tí mo fi ń gbé ẹrù, Usman, mo send nọ́mbà ẹ̀ méjèèjì sí. Mo wá bẹ̀rẹ̀ lọ́pẹ́ ṣé ó ti bá gbé, ó ló ti bá òun gbé lọ sí Amẹ́ríkà, ló máa bá òun gbé London láàárọ̀ ọ̀la. Ó ní kinní kan, ó ló yẹ kó máa fún mi ní commission. Mo ní kò ń fún mi ní commission o. Ẹ̀yin tẹ́ wà nílò òyìnbó lè mọ̀ pé kéèyàn kan fún yàn commission o, kò ń fún yàn, kò fún, kò sí kan tó jẹ́ bẹ́ẹ̀ o. Mi ò kò sí kankan tó pa èmi àti ẹ̀pọ̀ ju pé mo fún ní nọ́mbà yín bẹ́yẹn, ẹ jọ negotiate, ẹ̀dẹ̀ ó dẹ̀ bá yín gbẹ́rù. Onícream ò tí ì bẹ̀rẹ̀ sí ní gbé ẹrù lọ sí anywhere, kò tí ì sẹ́ni tó mọ̀ kò ló ẹ̀ lọ́yọ̀ọ́. Èmi ni mo jẹ́ kó mọ̀ kò ló ẹ̀ lọ́yọ̀ọ́. Tó bá wá ní Tóyìn pààyàn gan, mo kàn sọ ni o. Ó yẹ kí onícream dúró síbẹ̀, kó bọ́ aṣọ sílẹ̀, kó bọ́ aṣọ báyìí, kó ní lájẹ́. Mo mọ ẹni mo sì máa mú òkété tó lóun ò jẹ oúnjẹ mi rí, máa mú wá fún yín o. Òkété ó lóun ò jẹ oúnjẹ mi rí, ó lóun ò gbà kan lọ́wọ́ mi rí, ó lóun ò jẹ oúnjẹ mi rí, ó wà ń bí o. Òkété ó ní ta ló máa jẹ oúnjẹ, ó ní apànìyàn ni òkété. Tẹ́ ẹ bá ru ọwọ́ sókè, òkété ó jẹ ìgbín mi, ó fi ń ṣe ọbẹ̀ lá, ó ní ìgbín tó ìdọ́gọ̀gọ̀ lòún jẹ yìí. Òkété book ìgbín 100 pieces lọ́wọ́ mi, mo máa mú wá fún yín o. Èmi ni mo build the woman yìí, this same oni cream, I build her. God bless you, Olúṣọlá. Ah, mommy Olúṣọlá, how are you, my mommy? Yes ma, good afternoon ma. Ada fún yín mommy, ọpọlọ ọpọlọ yóò níjọba. Wọn ló fẹ́ mọ̀ bóyá mò ń gba commission ni. Ọlọ́pọlọ kúkú, ọlọ́pọlọ kúkú, bẹ́ẹ̀ ni. Kò yé yín. I bring this woman to social media. I promote her on social media. I make people know her on social media.
Tí wọ́n bá sọ wípé à Tóyìn ló dó fàbíyá bẹ̀yẹn, ó yẹ kí oníkírìmù lè bọ́ torí bọ́ ṣọlẹ̀ ní pé láyé sẹ́ẹ̀ lẹ́ni tí mo mọ̀. Mo lọ bá oníkírìmù ṣe advert, wọ́n jí gold mi lọ ní hòtẹ́ẹ̀lì tí mo lọ́ọ̀jì sí lóṣòdì. Oníkírìmù sọ fún mi pé hòtẹ́ẹ̀lì tí mo lọ́ọ̀jì sí ti pọ̀ jù, ó lóòtẹ́ẹ̀lì 5,000, 4,000, 10,000 wà nítòsí ọ̀dọ̀ òun. Níbi tó rèétí mi dé ni o, tí mi ò dẹ̀ kí n bínú, mi ò fi bínú sí, mi ò bínú pé máa lọ wá. Olóòtẹ́ẹ̀lì tí mo gbà yẹn ti pọ̀ jù, ó ní hòtẹ́ẹ̀lì 4,000, 5,000, 10,000 wà lọ́dọ̀ òun bíi. Torí ti bẹ́ẹ̀, nígbà tí mo fẹ́ padà lọ ṣe next advert, mo wá lọ wá hòtẹ́ẹ̀lì tó cheap, mo wá lọ sùn síbẹ̀. Ó ń ṣe birthday, mo wá múra, mo wẹ̀, mo fẹ́ rù mí sílẹ̀. Gold ọ̀tọ̀ ni mo wọ̀, mo bọ́, mo wá gbé gold mi, pé gold tó fit native tó aṣọ tí mo wọ̀, mo wá wọ̀ lọ, mo wá fìyẹn sínú box mi. Kí n tó dé, àwọn tó wá clean wọ́n ti lọ, ó ti lọ síbẹ̀. Gbé bọ́ yẹn, partial staff ni, ó ti lọ bẹ̀, ó ti jí gbé gold mi, ó ti gbé lọ. Sister Bímbọ́lá, ṣé mo sọ̀rọ̀ nípa gold yẹn fún yín? Ṣé mo sí ń gbà yẹn? Hòtẹ́ẹ̀ tí mo lọ́ọ̀dì sí lóṣòdì, ṣé mo sọ fún yín gbà yẹn? Ó ní hòtẹ́ẹ̀ tí mo lọ́ọ̀dì sí, ó dẹ̀ kí n ti wá kíní yẹn sílẹ̀.
Mọ̀ ẹ máa bá ending nísìnyí sí next month.
Ó ní hòtẹ́ẹ̀ tí mo lọ́ọ̀dì sí.
Àfi sára mọ́tò àwọn product, ẹ bá mi send orúkọ ẹni ẹni jẹ́. Ẹ má dá wọn lóhùn, irọ́ náà ń pa wàhálà ni wọ́n kàn fẹ́ wá dá wàhálà agreement.
Ó ní hòtẹ́ẹ̀ tí mo lọ́ọ̀dì sí ti pọ̀ jù.
Màá send ẹ síbẹ̀, ẹ má bá mi.
Ó ní hòtẹ́ẹ̀ tí mo lọ́ọ̀dì sí, ó ló ti pọ̀ jù.
Mo ní ẹ máa repo, ẹ bá.
Ó ní hòtẹ́ẹ̀ wà bíi 4,000, 5,000.
Wọ́n á kúkú sanwó yín fún yín. Ẹ bá mi send.
Màá fara balẹ̀, mo ṣe máa padà wá play ẹ̀ fún yín. Ó ní hòtẹ́ẹ̀ tí mo lọ́ọ̀dì sí, ó ló ti wọ́n jù. Hòtẹ́ẹ̀lì mo lọ́ọ̀dì sí gbà yẹn, mo lọ́ọ̀dì tó tẹ́ ẹ bí i 25,000 mo lọ́ọ̀dì sí ní Ìkẹjà. Girl ṣípà mi tí mo ń pè lẹ́ẹ̀kan yẹn, girl ṣípà mi tí mo lọ́ọ̀dì tí mo ń pè lẹ́ẹ̀kan yẹn, ló bá mi get hòtẹ́ẹ̀ yẹn 25,000 ní Ìkẹjà, nínú Ìkẹjà. Girl yẹn wá nítorí security oníṣẹ́, mo mọ̀ pé blogger ni mi, ó ní òun lè bá mi gbọ́ hòtẹ́ẹ̀lì tí ò ṣe wá bá mi gbọ́ hòtẹ́ẹ̀lì 25,000. Ó wá ní àwọn fẹ́ sanwó hòtẹ́ẹ̀lì mi, àti Tóyìn kìnìkan kìnìkan, èmi lẹ́wà bá ṣiṣẹ́, mo wá bá ṣe advert ni. Ó ní èmi lẹ́wà bá ṣiṣẹ́, ẹ̀ lè ṣe èlò lóòtẹ́ẹ̀ tẹ̀sùn, èlò nínà, èlò nínà, èlò nínà, ẹ sọ fún mi, ẹ sọ fún mi. Ah, mo wá ní 25,000 ní. Ah, hòtẹ́ẹ̀lì tẹ́ lọ́ọ̀dì sí yẹn ti pọ̀ jù. Ah, hòtẹ́ẹ̀lì 5, 4,000, 5,000, 10,000 wà bí tó dẹ̀ dáa gan. Ṣóyẹ yín? Olóòtẹ́ yẹn ti pọ̀ jù. Ṣọ́rọ̀ mi yé yín? Olóòtẹ́ 5,000, 10,000, olówó àná kìnìkan kìnìkan. Mo ní àà, mo ní mo ti gbọ́. So next tí wọ́n wá padà wá bá ṣe advert, èmi náà wá lọ owó hòtẹ́ẹ̀lì tó cheap. Mo wá rí kan lóṣòdì. Bí mo ṣe wá rí kan lóṣòdì nìyẹn, mo wá gbé ẹrù mi síbẹ̀. Ìgbà yẹn ló ń ṣe bẹ́ẹ̀ dé kan ló ń ṣe ni. Mo wá gbé ẹrù mi síbẹ̀. Gbà tí màá fi lọ, aṣọ tí mo wá change, gold tí mo lò, mo wá change, mo wá fi sínú box, wọ́n gbé gold mi yẹn lọ. Pendant méjì ló wà lára gold yẹn, wọ́n gbé lọ. Mo wá pè bí mo ṣe dé hotel tí mi ò rí gold mi yẹn, mo wá bẹ̀rẹ̀ sí ní pariwo. Mi wá ẹni tó clean ibẹ̀ yẹn, part time lásán ni, á kàn wá clean á lọ ni. Wọn mọ́lé, wọn mọ́lé, wọn gbaṣọ tí kankan. Ṣe mo rí hotel tí mo máa lọ́jì sí náà? Ẹ mọ̀ hotel owó kékeré tí mo ń wá kiri, 5K hotel for Oshodi no be better one. Ṣe ẹ rántí hotel mi? Mọ̀ bẹ́ẹ̀ mo sọ fún yín gbà tí mo ní mo lọ́jì sí hotel Oshodi. Sister Bíbọ́lá, ṣe ẹ rántí? Kì í ṣe bí tẹ́tí wá bá mi yẹn o, kì í ṣe bí tẹ́tí wá bá mi yẹn o. So mo wá sọ fún, mo wá ní à, mo wá ní wọ́n jí gold mi lọ, kíníkan kíníkan. Kó bá wá ẹ̀gbọ́n òun ọlọ́pàá lẹ́gbọ́n òun, wọ́n máa wá gold yẹn síta ni wọ́n ṣe ò bá mi wá gold yẹn o. Èmi fúnra mi mo ṣe wá mú ọlọ́pàá, mo ṣe wá wá lọ sọ́gọ̀ ọlọ́pàá, mo ṣe wá ṣe ni ẹni tó lò tẹ̀sẹ̀ wá sọ pé à kò ń ṣe permanent staff òun, òun ò mọ́lé, òun mọ̀ náà, á kàn wá bá òun clean ni, àwa bá òun ṣe ni, àwa bá òun ṣe gbá ni. À wọ́n á ní tó bá yẹ pé yẹn ni wọ́n wá gold mi síta o. Wọ́n ṣáà ṣe máa yẹn bẹ́ẹ̀ ni wọ́n rí gold yẹn, máa yẹn ṣáà fún mi ní refund half of the gold, ó fún mi ní refund ẹ̀. Èmi náà wà lówó owó sí, mo ṣáà wà lọ rà mí, mo lọ rà ní Yaba ńjọ́ yẹn. Mo ṣáà kúrò, mo ṣáà ń lọ. Dèní dàárọ̀ yìí, dèní dàárọ̀ yìí, kò padà sọ̀rọ̀ síbi ọ̀rọ̀ gold yẹn. Ṣe rí woman yìí, mò ń bá ṣe tọkàntọkàn, mò ń bá ṣe advert yẹn tọkàntọkàn, mò ń bá ṣe tinútinú, mò ń ṣe bíi pé ah, lẹ́mọ̀ torí pé ọlọ́wà bó ṣe wá bá mi ní tó ti sọ fún mi. So all means tó yẹ pé a fi wà òkè tí agreement tí mo bá, torí má ti báyọ̀ ṣèlérí, màá fẹ́ mú ìlérí yẹn ṣẹ. Tí ìlérí tí mo bá ṣe á wá sí mu ṣẹ, òun ni mò ń bá tẹ̀lé.
Màá lọ pàpà polówó nìbàdàn, máa sà ìgbà míì 30, ẹ ṣáà gbọ́, 30,000, ìgbà míì 40,000. Màá sùn sí hòtẹ́ẹ̀lì, màá wọ mọ́tò láti Èkìtì lọ sí Ìbàdàn, màá wọ mọ́tò padà sí Ìbàdàn, láti Ìbàdàn sí Èkìtì, màá wọ taxi gbòòrò, màá ṣe gbogbo ẹ̀. Obìnrin kò rọ kò tó bá sọ wípé kí wọ́n ní àtọ́yìn ṣe gbá, ó yẹ kó torí bọ́ṣọ lẹ́nu. Nígbà tí bọ́sìrà tí wọ́n tó lóun fún ní advert, mo fẹ́ ṣe voice note pa ara mi, mo fẹ́ pe pa pé kó jọba mi bá ṣe advert, bá mi bá ṣe advert. Ṣé wàá rí nǹkan tí mo sọ fún yín pé ó manipulate àwọn èèyàn? Ó wá dẹjọ́ kan, wá pè mí, ó lóun fẹ́ ra gold fún boss rat, ó lóun fẹ́ ra gold fún boss rat. Mo ní ẹ̀, ó ní ẹ̀, ah, ó dàbí Sister Tóyìn, òun fẹ́ famọ́ra ni. Ṣé mo understand? Ṣé ẹ mọ̀ kíníkan kìnìkan? Ṣé ẹ mọ̀ irú bó ṣe bá mi polówó yẹn? Ó ń bá mi polówó bíi pé òun ló ní company ni. Èmi ò bá polówó bí ẹni tó ní company mọ́ o. Ó wá nǹkan tí màá sọ̀rọ̀ tá a sọ pé ah, ṣé ni òun like boss lady ní boss rat wọn tí èmi ń wá bí mi. Kò mọ̀ pé kò lè bí mi nínú láíláí. Kò mọ̀ pé tèmi bá báyọ̀ ṣe, mo máa báyọ̀ ṣe tinútinú ni. Ó lóun fẹ́ ra gold fún, ó ní kíní kankan, ó wá send fún gold yẹn sí mi kí n bá òun bá kí n bá pick èyí tó máa like àbí kò like gold ni, tó dàbí pé òun rí pé kò fi bẹ́ẹ̀. Ìgbà yẹn náà sọ̀rọ̀ gold tí ará Germany sọ pé òun ní gold, gold ọ̀dà, òun ra gold fóun kíní kan kíní kan. Ó wá sọ pé òun fẹ́ ra gold fún, òun fẹ́ ṣe gbá, kí n bóun bá pick, kí n bóun bá ṣe. Ló bá send gold sí mi, bá ní kò sí wàhálà. Bá bá pick, ló bá ní ẹ gold tó bá pick gold yẹn, ṣé mọ̀ ó ti ń tà dáadáa. Èmi náà ti ń bá polówó, bọ́sà àti náà ti ń bá polówó, ó ti ń tà dáadáa, ó ti ń ta millions, ó ti ń pa more than millions, ó ti ń pa bíi 10 million lọ́sẹ̀ lórí cream, torí cream ẹ̀ báyìí, set cream ẹ̀ is 230, 240. Èèyàn bíi 20 lè ra cream lọ́sẹ̀ léde, èèyàn bíi 30 lè ra cream léde. So ó ti ń tà lẹ́gbàá, ti ń polówó, èmi ti ń polówó, bọ́sà ti ń polówó fún. Ó wá lọ gbé fún, ó tún lọ gbé fún kan lára àwọn olébí blogger tí wọ́n láwọn wà ní òyìnbó tí yà ń jẹ kíní kan rẹ olúwa, ó gbé fún. Ó bá ní kí ó tún ní kí n bá pick gold. Èmi dẹ̀ with sincerity mo dẹ̀ bá pick. Ló bá ní ẹ, Sister Tóyìn, ẹ má worry, màá ra gold tí yín fún yín, ẹ má worry, ṣe ti gbọ́ mà, màá ra gold yín fún yín, ẹ má worry, ẹ kíní kan kíní kan, ṣe ti gbọ́, mo fẹ́ kó ṣàfọkàn fúnra yín balẹ̀. Ṣe rẹ́yìn, ẹ̀yin lẹni company o, àwọn yẹn bá wa ṣiṣẹ́ ni o, èmi àti lájọ ní company o, àwọn yẹn bá wa ṣiṣẹ́ ni. Màá ní yes ma, màá ní yes ma, no problem ma, kò sí wàhálà ma, ẹ ṣáà máa bá mi tọ́jú boss rat, máa bá mi tọ́jú boss rat dáadáa, máa bá mi tọ́jú ẹ̀ dáadáa. Tí inú ẹ̀ bá ti dùn, kò sí wàhálà. Kókò lè mọ̀ pé mi ò pè ń sí advert tí ò ní túmọ̀, kí inú ẹ̀ kan lè dùn pé yes, advert gidi mo pè ń sí, kó lè mọ̀ pé yes, èmi náà ń fóun ní advert gidi. Nǹkan tí mò ń ṣe nìyẹn. Gbà tó wá pẹ́, òun á ra gold kan fún mi, òun fẹ́ ra gold fún mi, òun fẹ́ ṣe, ó ní kí n pick gold bá ṣe. Nígbà tó wá wá ló mú gold yẹn, ó send gold yẹn sí mi. Gold yẹn ó wọn one point àti gold àti kíní wọ 1.8 kg ní gold yẹn. Wá send gold yẹn, gold pendant tó wà lára gold yẹn, mo sọ pé wọ́n jí lọ, tí mo sọ pé wọ́n gbé lọ mọ́ra eléyìí tèmi ti ń lò tẹ́lẹ̀, òun ni mo sọ pé wọ́n gbé lọ, tí mo sọ fún yín pé wọ́n gbé lọ yẹn, àti gold tó lọ́ra fún mi yẹn, àti gold tó lọ́ra fún mi, àti gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà gbé lọ. Mo wá ní mo ṣàdúpẹ́, òun ti send gold sí mi o, birthday gift mi nìyẹn o, kíní kan kíní kan. Mo ṣàṣe bí mo ṣe gba gold yẹn, mo gba gold yẹn ní Ládó, mo sanwó mọ́tò, mo ṣe gbogbo ẹ̀, mo lọ sí ọ̀dọ̀ àwọn Haúsá, wọ́n bá mi wé ẹ̀, ó ṣe 1.8. Mo dúpẹ́, ẹ ṣé mà, God bless you mà, ẹ ṣé mà. Ṣe ẹ̀rí ọkàn ti ń jẹ pé ah, òun ẹni tó òun mọ̀, tó jẹ́ kó òun mọ̀ yàn, òun lọ ra gold fún. Ìgbà kan ló ní ẹ, ìgbà tí bọ́sà àti ló fẹ́ ra mọ́tò, ó lóun fẹ́ fún ní 5 million kún owó mọ́tò yẹn. Ìgbà tó wá yá, ó ní 3 million ní, ó padà fún ní 3 million. Ló gbà tó wá yá, èmi àwa gbá ní Sister Tóyìn, ẹ má worry, mo máa ra mọ́tò kan, máa brand ẹ̀, èyí máa bá mi fi ṣe advert káàkiri Èkìtì, èyí máa gùn kiri, èyí máa ṣe. Ṣẹ́ ní mọ́tò? Ṣẹ́ ní mọ́tò? Mo ní mi ò ní mọ́tò, mo dẹ̀ ní mọ́tò. Mo ní mi ò ní mọ́tò. Ẹ má worry, Sister Tóyìn, máa ra mọ́tò kan, a máa brand ẹ̀, ó ní kan, wọn á kàn rí báyìí, fọ́tò yẹn á wà ń bẹ̀, mọ́tò first bus rat á wà ń bẹ̀, ẹ máa gbé kiri ìlú, màá ti ṣe permit ẹ̀ tó pé wọn ò ní lè disturb yín, ẹ máa bá mi fi polówó, torí à ọpẹ́lọpẹ́ yín o, ọpẹ́lọpẹ́ láyé mi o, ẹ̀yin lẹ jẹ́ kí n jẹ́ nǹkan o. Ẹ kì í ṣe ó ti wá ra Sienna, ó ti brand ẹ̀, ó ti gbé picture bus rat àtẹ̀mí, ó ti fi sí, ó ti ṣe. So mo fẹ́ ra mọ́tò kékeré báyìí, small car kan, màá wá brand ẹ̀, èèyàn bá mi fi polówó tèkìtì tó ti yẹ yín bẹ́yẹn, èèyàn á jẹ́ ambassador Èkìtì káfàtà kìnìkan kìnìkan. Nígbà tó wá pẹ́, mo ti bẹ̀rẹ̀ farm, mo ti ń wá investors, mo ti ń ṣe. Ló bá ní ẹ òun fẹ́ invest. Ó ní owó tí ó yẹ kóun fi bá mi ra mọ́tò yẹn, ó lóun fẹ́ fi invest. Ó ní so ó ní interest orí ẹ̀ tó yẹ kóun gbà, ó ní kémi wá fi ṣe mọ́tò tó yẹ kóun rà fún mi gbà yẹn, tó yẹ kí n máa fi gbé kiri yẹn, ó ní kí n fi interest yẹn ṣe. Ó wá send 2 million. Ó kọ́kọ́ send 2 million, lóun invest sọ́dọ̀ mi. Ó lóun invest lórí orúkọ aláàjì yẹn, kò jọ PA, kò jọ driver, kò jọ errand boy ẹ̀, ó dẹ̀ ìpè lọ́kọ.
Babalàgbà ló wá bá wọn, babalàgbà ló wá bá wọn pé kó fóun léèyàn mẹ́ta àbí mẹ́rin. Ó ṣe ń ṣe nìyẹn. Tó a ti sọ̀rọ̀, a sọ̀rọ̀ eléyìí. Ọlọ́run ló ní kí n gbé èèyàn kan tó gbọ́n fẹ́fẹ́fẹ́, ká ní pé ìwọ́n fẹ́fẹ́fẹ́ ni olórí burúkú yìí. Wúmà yìí, ìbá ọba fẹ́ sọ̀kò pa ọ̀tá mi ní orí nínú ìhòòhò nation, nínú kò fẹ́ ní nǹkan tó fẹ́ ṣe fún mi. Ó wá ní òun fẹ́ invest, kò kọ́kọ́ sọ fún mi pé òun ra mọ́tò mọ́ o. Ó lóun fẹ́ invest sọ́dọ̀ mi. Mo wá lókè, no problem. Ó bá send 2 million owó investment. Ó bá tó bí a week, ó bá ní ẹ̀lò, Sister Tóyìn, Sister Tóyìn, Sister Tóyìn, ṣe rí investment tí mo ṣe yẹn, má worry, mo kàn fún yín lówó yẹn kẹ́ fi ṣe business fún 6 months, ẹ má fún yín ní interest lórí ẹ̀. Ọgbọ́n mọ́tò tó yẹ kí n rà fún yín, tó yẹ kí n brand kẹ́ máa gbé kiri yẹn, màá wá fún yín interest yẹn, ẹ fi ṣe interest orí investment six a year. Ó lóun fẹ́ fún mi ní 6 months. Ó ní interest tó yẹ kó ń gbà ní ó ní interest tó yẹ kó ń gbà. Mi ò rí message ẹni yẹn o. Mo ti message yín yẹn jáde, sister mi, mo ti message yín. Ó ní interest tó yẹ kó fún mi, ó ní interest tó yẹ kó fún mi fún six, tó yẹ kó gorí owó yẹn ní 6 months. Ó ní kí n bá fi ṣe owó tó yẹ kó fi ra mọ́tò, tó yẹ kó fi brand fún mi, kí n máa bọ́ ń gbé kiri Èkìtì yẹn. Ó ní kí n fi ṣe. Ṣé o pé ti promise? Ṣé o pé ó ti fún bọ́sà ní 3 million kún owó Mercedes tó lóun rà? Ẹ ti get? Ṣé o pé ó ti fẹ́ ní 3 million? So ó ti ẹ̀rí ọkàn ti ń jẹ pé ah, nǹkan tó ń ṣe kò mà dáa. Lady ló máa kọ́kọ́ mọ̀, lady máa ló jẹ́ kó mọ ẹni yìí. Òun dẹ̀ ti mọ nǹkan tó ti fún, ó ti ra ìmọye, ó ti ra millions of gold fún, ó ti fún ní 3 million kún owó mọ́tò, ó ti ṣe gbogbo gbogbo ẹ̀ ló dẹ̀ máa wá ń sọ fún mi. Adé ó dẹ̀ rí pé mi ò bínú, kò nítumọ̀ sí mi, kò ẹ mọ̀ ẹ lù túmọ̀ sí mi. Ó wá ló fẹ́ invest, ó kọ́kọ́ ló fẹ́ invest, ó wá fi 2 million, ó wá send 2 million sí farm mi. Ó wá ní 6 months ni mo fẹ́ kí n lò ó, kí n dá padà fóun o. Ó ní torí fún kí ni? Ó ní after a week tó fún mi lọ́wọ́ yẹn ni o. Ó ní torí pé ó kú ọ̀la tí mo bọ̀ wá bá ṣe advert ló sọ̀rọ̀ yẹn fún mi o. Mo tún bọ̀ lẹ́kọ̀ọ́ wá ṣe advert fún, every month ni mo ń lọ. Ó wá kú ọ̀la tí màá lọ bá ṣe advert lẹ́kọ̀ọ́ ló wá sọ̀rọ̀ yẹn fún mi. Ó ní so that 6 months yẹn, gain tó yẹ kó kóun gbà as interest, kí n bóun fi ṣe owó mọ́tò tó yẹ kóun rà, tó yẹ kóun brand, kóun ṣe yẹn, torí custom mọ́tò tóun book mọ́tò yẹn tóun rí kíní kan ní Kútọ́nù nígbà kan. Ó ṣáà sọ story lọ. Mo ṣe gbọ́ voice note yẹn tó bá ó wà bí yìí o, ó wà bí yìí o, màá farabalẹ̀ wá ní o. Mo wá ní, mo ní ẹ̀mọ́kọ́ tó ṣẹlẹ̀. Mo ní ẹ send account number yín kí n send owó yẹn. Mo ní mi ò tí ì lówó yẹn. Ó fún mi lówó ní last week, ó lọ fi invest. Mo ní mi tí ì lówó yẹn. Mo ní ẹ send account number yín kí n send ₦2 million yín síbẹ̀. Ó bá ní inú bí òun o, inú bí òun, kíní kan kìnìkan, kí ló dé? Owó tèmi sọ pé mi ti fi ra ẹlẹ́dẹ̀ tẹ́lẹ̀, mo tún wá ní mi ò tí ì lò, kíní kan kìnìkan. Mo ní kí ló fẹ́ bí yín nú? Ẹlẹ́fẹ́ ra mọ́tò, ẹlẹ́fẹ́ brand ẹ̀ kí wọ́n bá yín gbé kiri. Ẹ wá sọ fún mi pé ẹ fẹ́ invest, ẹ wá ní tẹ̀sí. Mò ń ṣe investment fọdún kan, ẹ̀yin ní kí n ṣe investment fóṣù 6, kí n wá ṣẹ̀ṣẹ̀ wá fi gain orí ẹ̀. Ṣé èló ni gain orí investment 2 million tí màá lọ fi ra mọ́tò? Ṣé 2 million fúnra ẹ̀gán ra mọ́tò? Mo wá send 2 million yẹn padà sí ní ọjọ́ ọ̀hún. Mo dé bọ̀ dé kó mi ò tó síbẹ̀, máa lọ sí Èkó lọ bá ṣe advert. Mo dé kó, Àǹtí Tóyìn, Àǹtí Tóyìn alágídí, Àǹtí Tóyìn oníjàngbọ̀n, ẹ̀ ń ṣe jàngbọ̀n jù, kí ló ń bí yín nú? Mi ò fẹ́ kẹ́ ṣe kíní kan ni, mi ò fẹ́ ṣe gbá ni, mi ò fẹ́ kọ́ sọ yín lẹ́nu ni. Ẹ̀yin náà mọ̀ tẹ́ bá lọ́wọ́ mọ́tò jẹ́ kìkiri, òun ò fẹ́ fracas, òun ò fẹ́ wàhálà, òun ò fẹ́ kíní kan kíní kan, òun lòun ò ṣe sọ bẹ́ẹ̀. Mo rẹ́rìn. Ṣe mọ̀ lady yẹn, woman yẹn, bóyá dìdìrì ló ń pè mí o. Ṣe mọ̀ ọwọ́ tó gbé wá tèmi ṣàánú ẹ̀ yẹn, ọwọ́ yẹn bóyá ó wá rò pé bẹ́ẹ̀ ni mo ṣe jẹ́ ni o, bóyá bẹ́ẹ̀ ni mo ṣe gọ̀ tó, kò yé mi. Kò mọ̀ pé ìfẹ́ tí mo ní sí òun lèmi ṣe gọ̀ fún. Ẹ má bá ń tẹ lọ́bà láìkẹ́, ẹ dákun. Bóyá ó rò pé mo gọ̀ bẹ́ẹ̀ ni o, bóyá ó rò pé mo gọ̀ bẹ́ẹ̀ ni o, kò yé mi ọ̀rọ̀ ẹ̀. Bóyá ó dẹ̀ rò pé I don't understand her, torí bóyá oko tó, bóyá ó dẹ̀ oko tí mò ń gbé, bóyá ó rò pé bóyá àlàkà ìyàwó tá à ń gbé nínú oko, bóyá ó rò pé kò kún tó àwọn tó wà ní lókè òkun stroke Èkó, àwọn ni wọ́n gbójú. Mo kàn ṣáà ń wò, kò mọ̀ pé interest business ẹ̀ tí mo ní at heart, pé kí business ẹ̀ kó progress, kò mọ̀ pé òun ló wà lọ́kàn mi. Ó rò pé bóyá ṣe ni mo, I don't know, bóyá ṣe ni mo gọ̀ bẹ́ẹ̀. I don't understand. Ẹni tó yẹ pé a máa sọ̀rọ̀ báyìí, gbogbo irọ́ tó ń pa báyìí, àtẹlẹwọ́ mi báyìí ló wà, má dẹ̀ máa rẹ́rìn. Ṣé ọjọ́ tí mi ò fi rí bọ́ọ̀sì àtọ́jọ́ Christmas party wọn, lady ló dìlé mi sí hòtẹ́ẹ̀. Ó ní ọmọ ọ̀dọ̀ yìí ní ẹ̀yẹn bọ̀bọ̀ tó lóun fẹ́ ìyẹn, ọmọ inú ẹ̀ ni o. Bọ̀bọ̀ yẹn kéré sí gan o, bọ̀bọ̀ tó pè lálàájì, ọmọ ọ̀dọ̀ ẹ̀yìn Pè lọ́kọ ẹ̀yìn bàbá olè nìyẹn, ọ̀lẹ gidi nìyẹn. Ṣé mo àwọn tọ́wọ́ wọn tàn wọ́n jẹ, tó yẹ pé wọ́n á fi lé fi ọmọ sílẹ̀, táwọn jókòó ti àwọn ìyá àlàyé tá máa sáfìsì abẹ́ wọn yẹn. Exactly bẹ́ẹ̀ lọ́kọ ẹ̀, ẹni tó pè lọ́kọ aláàjì, ọkọ mi aláàjì, ẹni tó pè aláàjì yìí Olódùmarè tó máa fi ju máa yẹn lọ afẹ́ tó 15 years. Kwege kwege, ẹ ara mà ẹ ká sọ máa torí àlùbáríkà ege ni mo rí, á dáa fún yín. Mi ò ní wá yín tí àlùbáríkà ege mi ò mọ̀ bóyá kún ege mi ni mi ò mọ̀. Mo ṣáà kí yín, á dáa fún yín mà. Ẹ get, mo ṣáà wò pé kí ni woman yìí fi mí pè é, kí ni woman yìí fi mí pè é? Òun náà ló dá mi dúró lọ́jọ́ yẹn. Ó ní ọmọ ọ̀dọ̀ òun, ó lóun láwá gbé mi yẹn, ìyẹn aláàjì yẹ, aláàjì tó ń falẹ́pọ̀n tó fi ju máa yẹn lọ, á ju 15 years lọ, tó fi ju máa yẹn lọ. Gap tó wà láàárín òun àti máa yẹn á ju 15 years lọ. Ìyẹn ti fi, ó ti sọ lẹ́nu, ó ti sàpòyàkọ́, ó ti àbádọ́ àwọn ọmọ bíi mẹ́rin sílé àtìyàwó. Ó wá káti mọ̀mọ́ lọ́dọ́nà tó ṣẹ̀ dé, ó wá di errand boy lọ́wọ́ ẹ̀. Tí ẹ bá dé spa ẹ̀ báyẹn lè mọ̀ kọ́kọ́ ẹ ni ọmọ ọ̀dọ́ ẹ̀ lẹ́ máa pé ẹ máa ṣe alájì, ẹgbẹ́ mi yẹn kúrò bẹ́yẹn alájì. Ẹ lè mọ̀ yàtọ̀ nínú ọmọ ọ̀dọ̀ kàtó. Kódà àwọn tó ń bá ṣiṣẹ́ ní spa yẹn, àwọn yẹn sì ní respect ju ẹni tó ń pè lọ́kọ ẹ̀ yẹn lọ. Mo wá wò báyìí, kí lélẹ̀ wọ́n lálàjì yẹn á wá gbé mi bó ṣe dìlé mi sóòtẹ́ nìyẹn títí títí tí tactics òun àti ike ni o, torí tí ike ò bá fún láàyè pé kó dìlé mi, kó ń pé kí n má rohun wàláì kò lè rí ṣe. Okay, ma AJ team. Okay ma, thank you, you are welcome ma, God bless you ma. Ó wá mọ̀ mọ́ delay, ó mọ̀ mọ́ delay mi sí hotel. Mr. Tóyìn, wọ́n wá gbé yín sìn, àjà wá gbé yín sìn, àwa síbi Christmas party. Èmi ni mo mú ẹmu èèyàn. She was blocking me. She was blocking me. Imagine this woman. Ìgbà tó wá tí mo dá owó yẹn padà fún, ah, Sister Tóyìn alágídí nìyẹn, ẹ ń ṣe kíní kan. Sister Tóyìn, ẹ gba gbẹ̀rẹ́, ẹ gba nonsense, ẹ gba kíní kan. Mo ní no, mi ò ṣe investment olóṣù 6, ọlọ́dún kan ni. Ẹ dẹ̀ lẹ́fẹ́ ẹni ẹ fẹ́ ṣe investment, lẹ sọ fún mi, ẹni orúkọ alájì lẹ fi ṣe investment. Orúkọ alájì mo fi ṣe agreement fún yín, mo send agreement sí yín. Orúkọ alájì mo fi ṣe agreement fún yín. Ẹ wá later sọ pé ẹ interest tó yẹ kẹ́ ẹ gbà o, ẹ kí n fi ṣe owó mọ́tò. Mo ní ẹ̀jọ́ ìlú ló ń ta mọ́tò, ìlú lè interest yín. Mi ò force yín sọ pé ẹ fẹ́ fi mọ́tò tẹ fẹ́ rà, ẹ fẹ́ fi ṣe advert ni. Àwọn tí wọ́n brand mọ́tò tí wọ́n gbé sídìí àwọn táwọn èèyàn wà kiri yẹn, kì í ṣe fáwọn yẹn kọ́, fún advert ni. So ẹ lẹ́ fẹ́ fi ṣe advert ni mà, ẹ sọ pé kìíní, so kí ni ẹ wo, ẹ fẹ́ ṣe advert nìyẹn, ẹ ṣe mọ́ nìyẹn, no wàhálà. Ẹ fẹ́ invest nìyẹn, invest mọ́, no wàhálà. Ṣé ẹni pé owó yín mo ti send ẹ̀ sí, kò yẹ kó ẹ mọ̀. Maybe ó rò pé mo ti lo owó yẹn fún farm, pé bí a kò sówó kankan. Ah, their life bàjẹ́ bàjẹ́, ayé wọn bàjẹ́ bú. Ṣé rí òun ló jẹ́ kí woman ilé support ike pẹ̀lú dòbòtúlà. Ṣé mọ̀ pé irú kan náà, irú kankan náà jọ ni wọ́n? Ẹ ti get irú kankan wọn àti ike, the same line, the same lifestyle náà ń gbé, the same thing ni. Kò lè bá wí láyé láyé fi parẹ́, torí pé ọmọ ọlọ́mọ tó wà lọ́dọ̀ ẹ̀, a young man tó ṣe ń jíjí ayé ẹ̀bọ̀ tó lọ há sábẹ́ ìyá 60. Bọ̀bọ́ yẹn ò tí lè ju bí 45, 44 lọ. Ó lọ há sí abẹ́ woman yìí, ó lọ há sí abẹ́ woman yìí. She was telling me pé ah, àwọn family ọkọ òun, wọ́n wá pariwo lé olórí bíi fúnra ara alájì tí wọ́n mọ́lé kìnìkan kìnìkan. Bẹ́ẹ̀ ni, I tell her gbogbo ara bẹ́ẹ̀ mo ti sọ fún ṣé wọ́n àwọn family alájì wọ́n ti kìnìkan kìnìkan, wọ́n gbé kìtì òun, alájì ó nífẹ̀ẹ́ òun, ó ṣe kìnìkan kìnìkan. Tẹ́ bá rọ ọmọ tó ń sọ yìí dá, tẹ́ bá sọ pé mò ń parọ́, ẹ̀yin tẹ́ bá sọ pé mò ń parọ́, tẹ́ bá wà Nàìjíríà, ẹ lọ ẹlẹ́fẹ́ lọ fọ ara yín ní spa ẹ̀, ẹlẹ́fẹ́ lọ fọ ara yín ní spa ẹ̀, ẹ lọ, ẹ̀hún lẹ máa bá òun lẹ rí tá lọ máa ṣe, a máa fọ arọ̀ lọ ẹsẹ̀ ṣòkòtò sókè ní, a máa gbé gbá, máa gbé àwò, a máa ṣe, ẹ máa rí alẹ́, a tún wá service ẹ̀ lálẹ́. A tún wá service ẹ̀ lálẹ́. Bó ṣe ń service, bó ṣe ń ṣe iṣẹ́ ọmọ ọ̀dọ̀ lójú ọ̀sán ló ń ṣe iṣẹ́ bàbá lójú alẹ́. This woman, ṣé o ti rí ọ̀rọ̀ ẹ? Thank God you said you don't know me. You don't know me. Everything that shows that you know me is with me. Everything that shows that you know me is with me. O ní mo dédé ń bú ẹ àbí? Ẹ ibi tó kété ti ń bú mi tó wọ́n ti ń ṣe àṣọ ẹ̀ ìdẹ, ibi tó ti tẹ̀lé òkété lọ sí Àbújá, ó wà ń bẹ̀ àbí kò yẹ? So ṣó rí ọ̀rọ̀ yìí fúnra ẹ ní wáyà ni wọ́n tọ́ dẹ wáyà sọ́nà báyìí tí wọ́n fúnra ẹ̀ dẹ́ kórè ara ẹ̀ bọ̀, because actually I don't want to involve you at all. I want to make sure I let you go in peace.
Ọlọ́run sọ pé wàá wá nìyẹn. Ọlọ́run sọ pé màá promote business yẹn nìyẹn. Ó dẹ̀ lọ. Ṣé òjò ń jẹ mi àbó òjò ń jẹ mi? Jack, mò ń send oúnjẹ sí àbí mi ò send oúnjẹ sí ẹ? Ẹ mò ń send oúnjẹ sí àbí mi ò send oúnjẹ sí ẹ?
Àǹtí Tóyìn ló nìyẹn báyìí tí mo send padà sí.
Ẹ̀yin lẹ ní kí n jẹ́ kẹ́ ẹ mọ àwọn ẹja wọ̀nyẹn. Mo fẹ́ kẹ́ ẹ wò síra bẹ́ẹ̀ yẹn pé kò ń ṣe ẹja Haúsá lélẹ̀, ẹja Ìgbọ́kọ̀dá, ẹja odò, ẹja omi inú omi ni. Kò dẹ̀ ṣe pond náà ti sìn. So bó ṣe yí nìyẹn. Mo dẹ̀ máa send ẹ̀ sáwọn customers mi dáadáa, màá gbé sí DP mi so that màá ṣe advertisement sí.
Ń bọ̀ lé láti kọ̀ ọ̀sẹ̀ kan tí bá dé báyìí, máa ní kí bá mi ṣe. Mo like ẹ̀, àwọn ará máa fi ro ẹ̀fọ́, máa fi sọ́bẹ̀ ẹ̀gúsí Ìjẹ̀bú, èmi kẹ pẹ̀lú pọ̀nmọ́ ẹ o. Àti ṣé tó máa ní kán ro wheat sí fún mi, bá jẹ́ máa bómi sára, máa wẹ̀, máa ra nà sórí bẹ́ẹ̀dì mi jẹ́, n bá sùn bá jí. Ẹ má bá mi ra ẹja yẹn, ẹ má bá mi ra ìgbín tí bá ti ń bọ̀. Ẹja yẹn gbẹ omi.
Ẹ lọ wo, mo fẹ́ fi ké wọ̀nyí o, mo fẹ́ fi ké wọ̀nyí o. Ike tó lòun òjò ń jẹ mi rí. Ike ó lòun òjò ń jẹ mi rí o. Ó ní, "Good afternoon sis, how much is the snail? I saw one you posted." Ẹ jẹ́ kí n mo fẹ́ lọ gbé kámẹ́rà wá. Ṣé rí mo sì mú gé, mo mú ṣó yìí wá gé kékeré lọ́jọ́ tí bá fẹ́ wá ṣe ṣó lọ́dídì wá ṣe ṣó appreciation wá ṣe lé ní mi tí wá ṣe ṣó màá gbé. Ṣé rí bọ́ọ̀lù bá ṣe tẹ̀lé, màá mú evidence yẹn bá kẹ̀ tẹ̀lé yín. Mo fẹ́ gbé kámẹ́rà, mo fẹ́ fi wọ̀nyí dáadáa ni. Ṣé ti rí báyìí? Kí lẹ rí? Boss lady wọn èyí ṣe boss lady tèmi. Ẹ wò ó ní, ṣe rí bàbá irò ó ní, ẹ wò ó ní, "Good morning sis." Ṣé ti ń wo abẹ́ ìrí ẹjọ́ tẹ́ bá ti rí ẹ jẹ́ kí n mọ̀. Ṣé ti ń wo? Ó ní, "Good morning sis, how much is the snail? I saw one you posted." Ṣé rí mo ṣe voice note sí mi ti fẹ́ ẹ wo.
Send ẹ̀ sí yín ni. You don't need to send me money o. Láyéláyé ẹ tí mo bá gbowó lọ́wọ́ yín kí n laná mà.
Ó ní
I will do it and send it to you ma.
Ó ní, "I don't want free freebie sis, you are doing business." Ó ti yé yín? Mo ní, "Okay ma." Ó ní, "I need 100 pieces and the fish. Send picture of the fish so I can show my husband my foot." Ṣé ti rí ẹni tó ló fẹ́ show husband? Kò ní husband kankan tó fẹ́ show ẹ̀ fún o. Màdókòkú ni olóbùkún ọmọ òfò onídòkúdò.
Ó ní 25 wà, ó ní 2,000 wà per one ni o. Ó ní 3,000 per one wà. Ó depend lé bó bá Tẹ fẹ́, ó dẹ́ wá ẹ wá multiply by pieces tẹ fẹ́.
Ẹni tó lọ́wọ́ tó ń jẹ́ mi rí ni o.
But ọ̀gá mi, this is not matter of business. I've been waiting for this opportunity kó kàn wáyé. I don't know Mi mọ̀ pé ẹ máa ní interest.
Tí màá fi send ẹ̀ sí.
Mi ìfẹ́ bẹ́ àti pé mo fẹ́ add ẹja àtẹ̀dé mọ̀ tí màá send sí yín. Mo ti wò pé mi ìmọ̀ bí màá ṣe dọ́gbọ́n gba àdírẹ́sì yín tẹ̀ kàn déédéé yín tí màá send sí yín. Ẹ̀sùn mà, ẹ̀jọ̀ mà, ṣẹ́ rí?
Ó ní alright. Ṣẹ́rí?
Ẹ yínníyínní kẹ́ni ó ṣe mí.
Ẹ wo, ó ní big ones. Mo ní alright. Ó ní what mo ní, "What type of fish?" Ẹ wá ní, ó ní, "Please, you are doing business, I do not want freeze." Ṣó ti yẹ yín bẹ́ẹ̀? Mo wá rẹ́rìn. Ó ní, "Let me know the total." Ẹ wo, ṣe rí báyìí? Ṣe ti rí ẹja? Àwọn ẹja yẹn mo send sí. Ṣe ti rí báyìí? Ṣe ti rí? Ṣe ti rí ẹja báyìí? Ṣe ń wo? Ṣe ti wọ ẹja? Àwọn ẹja tí mo send sí lélẹ̀. Ṣe ti rí? Ṣe ti rí? Ṣe ti rí báyìí? Ẹ wo ìgbà tó gbà tí mo pack sínú nylon. Ṣe ti rí nínú nylon? Ṣe ti ń wo? Lọ́lọ́ bukú ọmọ òṣì ni o. Mi ò ní show address o. Ẹ wo, ó ní, "I already reply you above, 100 pieces." Ẹ wo, ẹ wo ìgbín 100 pieces. Ṣe ti rí owó ẹ̀, owó ọjà tó rà nígbà tó ní dandandan ó máa sanwó? Ẹ wo, ṣe ti rí báyìí? 165,000. Ṣe ti rí? Lẹ́ni tó ní lẹ́ni tó lóun ò jẹ oúnjẹ rírí ni o, ìyẹn ike tí àwọn eléyìí bá ń ba business àwọn kan jẹ́, tẹ̀ ń gbà wọ́n gbọ́. Lẹ́ni tẹ́ bá rántí pé ìgbà tó gba ìgbín yẹn, ó wá ṣe ṣó ọ́fíìsì ọbẹ̀ ọ̀la. Ó ní, "I am cooking okra soup with Sister Toyin now. I am cooking okra soup with snail from Sister Toyin now with dry fish. Èmi ò ráyè ń tèmi kí wá jẹ́ bàṣáyé mi. Na my food e dey chop." Ó tún gbé mi mọ́ra pé kí n jẹ́ kọ́kọ́ òun dé kóun pick ọkọ̀ tí ò sọ́kọ̀ kankan, ọkọ̀ tí ò lọ́kọ̀ tó yẹ pé ká òun fúnra ẹ̀ ló ń dá sùn òtútù burúkú UK yẹn, ó ń pa ni. Kò sọ́kọ̀ kankan, kò sí ọkọ̀ kankan. Àwọn people yìí, tẹ́ bá ti gbà wọ́n gbọ́, ẹ gbà wọ́n gbọ́ on your own ni. I don't want to talk much.
Mo tún bá polówó ọjà. Mo tún sọ fún my boss, ó ní my boss tó lóun bá mi polówó, èmi nìkan kọ́ ló bá polówó. Mo tún sọ fún ní my boss, mo ní this number, mo fi nọ́mbà yẹn, mi ò lè fẹ́ kí nọ́mbà yẹn wọ̀n, mi ò ní jẹ́ kí parí nọ́mbà yẹn wọ̀n. Ẹ wo, mi ní jẹ́ kí parí nọ́mbà yẹn wọ̀n. Mi ì mọ̀ bẹ́yẹ rí báyìí, ṣé ti rí nọ́mbà bẹ́yẹn? Ṣe rí? Mo ní my boss, ṣe wo, mo ní this number won't buy cloth from you, she said you are not picking her call. Gbogbo èyí tá a sọ pé òkété make ni, mo make òkété, àjọ make ara wa ni, àjọ make ara wa ni. Ẹ lókété make mi, àjọ make ara wa ni. Ẹ bá mi tag olójú dúdú kó máa wá gbọ́, kó máa wá gbọ́ òtítọ́ ọ̀rọ̀ lẹ́ni, torí àwọn òbú irọ́. Àjọ make ara wa ni. Bóyá wàá ló mọ̀ mí o, bóyá ike o wàá ló mọ̀ mí o, ike o ló mọ̀ mí. Thank God. Babalẹ́gbàá mi ò ní white. Gbogbo ẹ̀yin ayé, ayé yín ò ní bàjẹ́, ẹ̀ ní dààmú. Evidence tẹ́ bá mi ṣe ò lánàá yẹn, mo ti ní dání báyìí. Babalẹ́gbàá ti fún mi dání. God bless you. Ó ló empower mi with ₦1 million. Gbogbo ìdílé mi pátápátá ló dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo ìdílé mi pátápátá ló dúpẹ́ lọ́wọ́ ẹ̀. O wá ₦1 million tó fún mi, o froze account mi lórí bí bá ṣe ń sọ̀rọ̀. Account mi wà block bí bá ṣe ń sọ̀rọ̀. Mi ò lè gba ₦1 jáde lórí account tó send owó sí. You went and report that account. And àwọn olórí burúkú má ṣàǹfààní kan dẹ̀ sì ń dúró, wọ́n dẹ̀ sì ń bú mi, wọ́n dẹ̀ sì ń ṣépè fún mi pé ìwọ èmi ingrate. Òkété, ta ni ingrate láàrin èmi àti ẹ? Èmi tèmi mú èèyàn wá bá ẹ, èmi tèmi gbé advert fún ẹ, èmi tèmi mọ ìyà tí mo jẹ kó tó gba advert yẹn. Ó gba advert yẹn tán, òun jẹ owó, òun jẹ ọrọ̀, wọ́n gbé owó fún ẹ, wọ́n ń ṣe ẹni yẹn, ẹni yẹn ń pump owó sí group ẹ. That person was paying you serious money. You now turn everything àti wá àti ẹ, ẹjọ kọ̀yìn ara yín síra yín, torí ẹ̀yin kọ́ lẹ́kọ́ síra yín. Ẹ wá pè mí ní great. Ta ní great láàrin èmi àti Ike? Mi ò ní sùn, mi ò ní wo, màá máa ṣe chat fáwọn ẹni ẹlẹ́ni torí títì ẹ. Ìwọ á máa ṣẹ̀sín, wàá máa dára ẹ sí òwò ní títì, wàá máa dóko olóko kiri, wàá máa dóko àìmọ̀tìjú, àṣírí àtúntán, màá máa defend ẹ tọ̀sán tòru. Ta ní great? Màá bá ìpolówó ọjà, màá gba nọ́mbà customer. Tó o bá tètè send ọjà, màá tún máa bẹ àwọn yẹn, màá tún máa ṣe, wàá send ọjà tán, ìwọ ló ń gba profit yẹ. Èmi ò ṣe wá sọ̀rọ̀. Ó ní cream voice note, ó ní cream. Àwọn tí wọ́n ń complain nípa ọjà ẹ, tí wọ́n ń complain nípa ọjà ẹ, mi ò sọ̀rọ̀ o. Ò lẹ́rìí ọkàn, oní cream, ò lẹ́rìí ọkàn. Oní cream, ò lẹ́rìí ọkàn. Nígbà tí àwọn kan complain nípa business yẹn fún mi yẹn, tí wọ́n ń complain, tí wọ́n reject business yẹn, tèmi ń pè wọ́n, tí mò ń pè é pé tètè lọ pé àwọn báyìí báyìí báyìí, àwọn báyìí báyìí ń bínú nípa business yẹn.
Gbogbo Ondo. Àǹtí Tóyìn, oríkì mi lélẹ́yìí.
Jáde ọ̀nà tí nǹkan òfin ní.
Ok. Mo ń bọ̀. Èmi á máa bẹ̀ wọ́n. Ìgbà tí wọ́n wá complain nípa business tèmi tó rí lórí chat òkété, o lè control òkété pé ẹ bá má ṣe báyìí fún un, o lè sọ. You share that chat. Okay, bá mi, okay sir. Ẹ tí àwọn èèyàn ń complain nípa mi pé mo ṣe nǹkan báyìí kú dẹ́ka tó, tí wọ́n dẹ̀ mọ̀ nípa ọ̀rọ̀ shipping, tí gbogbo shipping yẹn mọ̀ tó mọ̀ tó ti dóúnjẹ mi rí, bí kété ẹ̀ jẹ́ aláìmoore, bó bá jẹ́ alájẹmẹ́nulẹ̀, alájẹfẹnugbolẹ̀ ní ké, ìwọ tó ń jẹ oúnjẹ mi regularly, ẹja mi ló ń jẹ, gbogbo ẹ̀ ló ń jẹ, màá gbé tọ̀fẹ́ wá fún ẹ, wàá túrà ń bẹ̀, epo pupa mi ló ń jẹ, gbogbo ẹ̀ ló ń jẹ, gbogbo oúnjẹ mi ló mọ̀ bó ṣe rí. Mo máa ń ṣe ẹ̀fọ́ rírò wá fún ẹ, màá ro ẹ̀fọ́ rírò, màá dídí gbé wá fún ẹ, wàá gbé sí fílà, wàá máa jẹ. Oní cream, o lè sọ pé ẹ má ṣe bẹ́ẹ̀. Thank you, God bless you. O lè sọ pé ẹ má ṣe bẹ́ẹ̀. Sister Bimbola, God bless you. O lè sọ pé ẹ má ṣe bẹ́ẹ̀ pé ah, mo dẹ̀ ń jẹ oúnjẹ ẹgẹ́ yìí o, oúnjẹ ò dẹ̀ rí báyìí o, kò ní bọ́n ṣe sọ yìí. O lè sọ bẹ́ẹ̀. You keep on sharing àwọn bad report tí mo dẹ̀ ń gbọ́ nípa business tiẹ̀. Èmi ń gádí bẹ́ẹ̀, èmi ń gádí bẹ́ẹ̀.
Èmi ń cover ẹ, èmi ń ṣe gbogbo ẹ, màá ti tètè pé ẹ hello, ẹ má jẹ́ kẹ́ni yẹn lọ gbé yín síta o, báyìí báyìí ni o, ẹ tètè ṣe báyìí fún o. Èmi ń defend ẹ. Gbogbo èèyàn kọ́ ló lè fẹ́rẹ̀ èèyàn, gbogbo èèyàn kọ́ ló lè support èèyàn, gbogbo èèyàn kọ́ ló lè support èèyàn. But ìwọ ike gan jẹ oúnjẹ mi rí náà, mo ti sẹ́ẹ̀dì nǹkan sí kéré náà, tí kéde ń jẹ́, tí ò dẹ̀ ní problem tó dẹ̀ dọ́dọ̀ ẹ̀. Ike ń jẹ́ kò ní problem bíbọ̀ ni mo sẹ́ndì yìí, ṣebí orí kíní ẹ̀ mo ń wá yìí, àbí mo parọ́ ni, àbí bóyá back camera tí mo lò kò jẹ́ kẹ́ rí nǹkan tí mo ń sọ ni ẹ́. Àbí back camera tí mo lò jẹ́ kẹ́ rí nǹkan tí mo ń sọ ni. Ẹ jẹ́ wá pretend bíi pé ẹ̀dọ́ ń dẹni rí, most especially wọ ike. Ìgbà tí mo wọn ọjà èrè, ìgbà tí mo wọn ọjà lọ́dọ̀ ike, ẹ wò báyìí, ìgbà tí mo wọ ọjà èrè, ìgbà tí mo wà ẹ̀ṣẹ́ ti báyìí, ṣẹ́ ti bọ́ọ̀lì scale ni mo gbé sí ọjà tí mo fẹ́, ẹ̀ṣẹ́ ti báyìí, ṣẹ́ ti rí. Gbogbo yín dẹ̀ pretend bíi pé ẹ dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, dẹ̀ manipulate. Mo dẹ̀ dákẹ́, mo dẹ̀ ń wò yín. Ìwọ ní kìrìmì mi ì sọ kankan, ó dúró sí sáìdì ike, mi ò bínú sí ẹ. Tí mo bá tẹ wà wọn bí mi gan, tí bá kàn tẹ wá bọ́ta wá sọ̀rọ̀, tí bá tẹ wá bọ́ta wá sọ̀rọ̀
Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show.
sọ pé nǹkan tó kù báyìí ò fẹ́ competition fún mi.
The baby of Odùduwà Nation.
Ìwọ wá lọ pé òun ní kò já sí fracas, ìwọ̀n kan tó jẹ́ fracas níwọ̀n tó jẹ́ pé ìwọ ni wàá pè mí pé sísá tó yìn wọ́n ti bú lágbájá o, ẹ bọ́ta, ẹ bá ń polówó, ẹ bá ń polówó, ẹ bá ń polówó.
Ọtí láti ṣe Yorùbá mọ́. Ọmọ Yorùbá tàtà. Ṣé kò ní shock wá wípé Tinubu tí àwọn kan gbẹ̀mí lé, tí wọ́n gbẹ́kẹ̀lé wípé ó call for peace pẹ̀lú olórí àwọn bandits ní Katsina.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀ ń bá wọn tẹ́lifí kà o. Ire ni mo rò ó onícream. I so much mean well for her. Mo fẹ́ kó blow gan, mo fẹ́ káyé gbọ́. Mo ṣe níṣe tó jẹ́ pé gbogbo ayé máa gbọ́ ẹsẹ̀, àní wàá tàṣẹ́ tó jẹ́wọ́ fún mi.
Tí àwọn kan gbé ẹ̀mí lé wípé Mr.
Ó sọ ìlera health ẹ̀ fún mi, báyìí ní health, báyìí ní health, iṣẹ́ gbégbéyà gbé bàbá yẹn ó ti sún òun, agbára òun ò gbé mọ́, health òun ò gbé mọ́.
Bàbá kò gba nonsense. Bàbá kò gbàgbàkúgbà, ó call for peace.
Agbára òun ò gbé mọ́. Thank you ma, thank you, o má worry.
Lọ́dọ̀ àwọn bandits. Wọ́n pe peaceful meeting.
Agbára òun ò gbé iṣẹ́ gbéyà gbé tọ̀ mọ́, ó ti rẹ òun, òun fẹ́ máa bọ̀ nílé, káwọn ọmọ àwọn ọmọ òun sì yọ, káwọn ọmọ òun wà ń bẹ̀ ìkíní kan kìnìkan kó tó bá kàn lè máa tà, tó bá rówó àti kó nǹkan lówó nǹkan tó wà á jẹ, kí gòkè bá òun polówó, kó máa là kó kúrò ní UK.
Ìgbòho ṣà tí kò pààyàn.
You relocated. I am the one that did it, that relocated to Nigeria now.
Tinubu tí ò lè pe peace pẹ̀lú Nnamdi Kanu tó sọ di wèrè mọ́ wọn lọ́wọ́ pé ó dáa. Mo fẹ́ káwọn èèyàn
Ẹni tó yẹ kí ẹni tó kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀ tó fẹ́ gbé advert fún tó lọ ajá kí ẹ, ẹni yẹn gá máa sọ pé Ọlọ́run mú Woman yẹn padà lọ gbé advert fún one woman, one lady tailor, èjìká ni tailor tó wà ní ṣé UK lòun náà wà, ṣé UK lèjìká ni tailor wà, ìdílé tó lòun jẹ́ búkí ó.
A máa pa ṣégè sí yín lára. Àwọn
Woman yẹn padà lọ gbé advert fún.
Ṣe làwọn ṣe ní ìṣe wípé ká fi náà wo náà ká fi
Èmi ni mo ní kí wọ́n yẹn gbé advert fún wèrè olórí búkẹ́ náà ní ẹ kì í ṣe ìwọ ló sọ pé kó gbá, èmi ni mo lọ comment ẹ pé kó gbé fún.
Wọn ò rán igbó
Mo lóun ò sí lẹ́ni group, kò sí ní ewé, kò sí ní any group, so ẹgbẹ́ fún, ó máa ń ṣe comedy ni a ní kíní kan, ẹwọ ẹgbẹ́ fóun tiẹ̀. Ọ̀dọ̀ oníkìrìmù ni mo ló woman yẹn Sami Glow yẹn wá sí ṣọ́ọ̀bù oníkìrìmù ló wá sọ pé kí n dọ̀ kí n help bí mo ṣe help ọ̀rẹ́ òun yìí, torí ó sọ pé ọpẹ́lọpẹ́ ẹ̀, àmọ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ọpẹ́lọpẹ́ Sister Tóyìn, Sister Tóyìn ló jẹ́ kí n ṣe gbogbo spa tẹ̀ wò yìí, gbogbo kìíní Sister Tóyìn ni ọpẹ́lọpẹ́. Ó wá ní ẹjọ́ ẹ help mi náà, ẹ bá mi wáyé náà tó bá mi polówó. Mo ní group wa kò sẹ́ni tó lè bá polówó mọ́ bẹ́ẹ̀.
Ní Tinubu tó jẹ́ pé èmi fúnra mi ẹ̀yin ọmọ Yorùbá tàtà You trust nobody.
Mo ní ẹ lọ gbé fún mo ní kó lọ gbé fèjìká ní ṣọ́ọ̀bù. Ó dẹ̀ ní àti mo ní kíní ẹ̀, mo dẹ̀ lọ sórí page, mo dẹ̀ lọ mú nọ́mbà ẹ̀, mo dẹ̀ fún mo ní ẹ pé mo ní wá sọ fún pé àtọ̀dọ̀ mi lẹ ti wá o, ẹ ṣáà pé fẹ́ gbé advert fún.
Nígbà tí Gumi lọ bá Tinubu
Èmi ni mo recommend èjìká ní ṣọ́ọ̀bù pé kó gbé advert, kí Sami go gbé advert fún. Ṣèbí mò ń dárúkọ ẹ̀ báyìí with boldness.
Tinubu yarí, èmi gan.
Ìgbà tí màá wá sọ lọ́jọ́ ìyẹn náà wá ní rárá o, ẹ gbọ́, ẹ jẹ́ kí n pè é, jẹ́ kí n pè ní tó gbé advert fún mi, ẹ gbọ́, ṣé kinní kan ló ṣe, ṣé ìyá wa sọ fún mi pé òun ló sọ bẹ́ẹ̀ ni?
Kò sanwó mọ́gọ̀.
Ṣọ́ọ̀bù oní cream ọ̀rọ̀ ló ti wá.
Pé Tinubu kọ̀ kò sanwó bandits.
Ọjọ́ birthday oní cream ọ̀rọ̀ náà pè é.
Tinubu ti padà fall hand everybody, including me myself.
Ìka ní ṣọ́ọ̀bù, ọjọ́ birthday oní cream ọ̀rọ̀ ni wọ́n pè é. Èmi ni mo ní kọ́ pè é.
Tinubu ti fall hand gbogbo wa báyìí. Tinubu ti pe peaceful meeting pẹ̀lú olórí bandit ní Katsina.
Anyways.
Wọ́n dẹ̀ ṣe meeting nìyẹn.
Ọkọ mi á ní anyways is not an English.
À ń sọ fún èèyàn ọmọ Yorùbá wípé ẹ jẹ́ ká wá wòrò kan fi ṣàdá.
Bó ṣe lóò mọ̀ mí kò burú o. Gbogbo nǹkan tó ti pàṣẹ mi kó jọ á ti pàṣẹ dàrú mẹ́ lójú ni o.
À ń sọ fún àwọn ọmọ káàárọ̀ ojíire wípé Nàìjíríà ò lè gbé wa débi re.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ o.
Nàìjíríà ò sí fún èmi àti yín.
Bó ṣe lóò mọ̀ mí yẹn tó lóò mọ̀ mí, gbogbo nǹkan tó wá ti pàṣẹ mi kó jọ torí pé ò mọ̀ mí tó ò dẹ̀ ní mọ̀ mí láéláé.
Nàìjíríà ti tán. Ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jára wa. A lot of people sọ pé nu wa rùn.
Gbogbo tó wá ti pàṣẹ mi kó jọ ní cream ọ̀ràn ó máa dàrú mẹ́ lójú ni.
A lot of people ní ká mórí wá ká gbọ̀rùn.
Lórí ọ̀rọ̀ pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú.
Ṣe bó mọ̀ mí ni?
Ẹ wo iye ẹ̀mí ta ti sọnù.
Kò burú.
Bẹ́ẹ̀ làwọn kan ṣe dúró wípé Nàìjíríà go better. Ẹ wá wo àbọ̀dé Nàìjíríà go good. Ẹ wá wo àtúbọ̀tán ibi tí Nàìjíríà padà forí ṣọpọ́ sí.
Ẹ̀yin ìyá mi gbogbo, ẹ̀yin bàbá mi gbogbo, ẹ̀yin alálùbáríkà ẹ̀dá, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Tinubu ó disappoint me personally in that aspect.
Ẹ kú àdúró tí ẹ dákun, ẹ má mọ̀ gbàgbé, ẹ má gbàgbé mi síbí o. African food ni mò ń tà o. Ẹja gbígbẹ.
Ní ìkóríta yẹn, Tinubu disappoint me.
Ẹ wo, mo ṣẹ̀ṣẹ̀ ẹran kan tán ni. Tẹ bá rí ẹran yẹn lánàá, Àná ni mo ṣẹ̀ṣẹ̀ wo ṣẹ́ mi mọ̀ bẹ́yẹ wo, mo ju fídíò ẹ̀ máa dáàdì mi kan wá mi rà.
I won't lie, because mo pẹ̀lú ẹni tó sọ wípé aláìláì Tinubu ò lè make agreement pẹ̀lú àwọn bandits.
Mo ṣẹ̀ṣẹ̀ ẹran tán ni. Goat meat wà, bush meat wà, ìgbín wà. Can I say it serve you right? You can say it o. The worst and bad things you people kàríjàre jẹ́mi rí mẹ́tò rí náà rí.
Mo pẹ̀lú ẹni tó sọ wípé ah, Tinubu jẹ ojú Gumi, àṣé game ni.
Rí mi dáadáa o.
Ẹ̀yin ọmọ Tinubu, alpha market.
You people don to bully Yeye Mesho because of the cream advert.
Bàbá yìí ti lulẹ̀ because mo rántí nígbà yẹn dáadáa, a lot of blogger tó tẹ̀lé Tinubu tó ń campaign fún Nàìjíríà ni wọ́n pariwo wípé ah, àwọn trust bàbá ẹ ọmọ olódòdó fún rẹ̀ gbé fún bàbá kò fòṣì, bàbá kò ní gbà.
Love you, Toyin, but I felt that for everything. Ẹ mà ṣì sọ. Ah, Káyọ̀dé Ṣítà, ẹ mà ṣì sọ. It serves me right o. Ah, tó yẹ kó ṣẹlẹ̀ sí mi ló ṣẹlẹ̀ sí mi, Ọlọ́run bá ń gbọ́.
Wípé èmi gan kò gbọ́ wípé ó jẹjú Gumi, tí Gumi tún wá bọ́ sórí Channels, tó lórí Channels ló máa ń lò, tó tún wá sọ̀rọ̀, ó fi ẹnu ara ẹ̀ báyìí ó fi sọ wípé òun call president of Nigeria, wípé káwọn lọ́wọ́ báwọn ṣe máa settle àwọn people yìí, wípé ó review tẹ́ni tí bá ṣẹlẹ̀ kòkò wú o, nobody should mention my name.
Ẹ palẹ̀ owó mọ́. Ẹ palẹ̀ owó mọ́ o. It serves me right o. Ọlọ́run, it serves me right gan gidi. Nítorí ó ṣẹlẹ̀ sí mi tó ojú mi orí ni ojú mi rí yẹn. Wàláì. Sábà ní kan pé bó ti ń rí wá, bó ti ń rí ló ti rí wọn. Bó dẹ̀ ṣe yẹ kó rí fún mi ló ṣe rí fún mi yẹn. Ẹ parọ́, kò sí rọ́ńbẹ́. Kò sí rọ́ńbẹ́ o. Wàláì. Ṣé rí ẹ̀yìn èèyàn mi, ẹ jọ̀ọ́. Mo wá fẹ́ bẹ̀ yín. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí? Ọmọ aláìlèyàn kankan ni mí o. Ó sì òkú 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 nìbọn ró o.
Bí Gumi ṣe sọ nìyẹn.
Gbogbo ẹ̀yin tèmi.
After a week ni wọ́n invite ẹ̀, tó kìkì gbalẹ̀ pé wọ́n arrest ẹ̀, tí Gumi túbọ̀ síta wá sọ fún wa wípé ẹ wá, ẹ má jẹ́ kó bóbó yìí, kò sẹ́nibody tó arrest mi, wọ́n invite me and I'm going, I'll be back within 30 minutes and I will still do live.
Ó kú òkú nìbọn ró o, ẹ̀yin tèmi o. Ó kú òkú nìbọn ró o. Mi ìlé èèyàn o. Gbogbo yín lẹ mọ̀ pé mi ìlé èèyàn o. Ó sì di ọ̀tún tí oṣù tó ń bọ̀ o. Ẹ dákun. Ẹ dẹ̀ má gbàgbé bá mi rajà. Ẹ wá invest sóko ẹlẹ́dẹ̀. Àwọn kan ń kéré oko. Àwọn kan ń kéré, àwọn kan ti ń jàǹfààní. Lóṣù tó bọ̀ báyìí, máa tún post alert, á tún shock yín. Ẹ tún máa bó ṣe yẹn kan ló sáré gbàdúrà interest. Ẹ wá invest eléyìí tẹ̀ ń kówó yín sí báǹkì tó wó yín yídì àtọ́ tó wó yín depreciate tí ò yídì yẹn.
Ó dúró sára mọ́tò tó fẹ́ gbé lọ báyìí ló fi sọ̀rọ̀. Ó dẹ̀ sọ tó dẹ̀ wọnú mọ́tò, ó dẹ̀ padà dé, ó tún wá sọ̀rọ̀ bóun ti lọ, òun ti dé, pé wọ́n kàn invite òun, wọ́n question òun, òun dẹ̀ ti dá wọn lọ, kò sí anybody tó arrest òun.
Owó tẹ̀ ń kó sí báǹkì tí wọ́n ń dá bank maintenance, kíní kan service, ẹgbẹ́ kan service.
Lọ́jọ́ ti tòní báyìí, Tinubu tèmi àti yíjọ ń gbóṣùbà fún wípé ẹ bàbá kò fòṣì, bàbá eléyìí ò ní gba pé ó yá, jẹ́ ká ṣe settlement, mo máa sanwó ọmọgàn, mo máa sanwó ẹ̀mí àwọn èèyàn, because àtìgbà táwọn people ti gba owó, wọ́n continue àti máa pa àwọn èèyàn sí ni.
Delivery to UK is just 6 working days ma. 6, 5 working days, 5 to 6 working days ni delivery to UK. Anything, mọ̀mọ́ ni, edé ni, ẹ̀gúsí ni, ẹran ni, anything whatsoever, we got your doorstep in UK. Ma, this is my number. Number mi rè, òun lẹ̀ ń wò lórí screen, òun rè, number mi rè, ṣe ti rí báyìí?
Owó tó ń gbà, wọ́n fi ra irinṣẹ́ burúkú ni tó fi finish ayé àwọn èèyàn nílùú Nàìjíríà.
5 to 6 working days ní delivery ní doorstep ní UK. Ẹ má má gbàgbé, ẹ wá bá mi rajà o. Ẹja gbígbẹ, edé, mọ́nì, ok, woman ti sẹ́dùwọ́.
Owó tó ń gbà gbogbo ló tún fi ṣe kíni, ló fi ba yí àwọn èèyàn jẹ́, ló túbọ̀ fún wọn ní power tí wọ́n fi sọ wípé yes, inú àwọn dùn, irinṣẹ́ wà lẹ̀, ẹrù wà, anybody tó bá gbé wá ó máa collect kó tó lọ.
Mọ́nì, gbogbo ẹ̀, everything, ẹ wá bá mi rà á. Doorstep delivery ní anywhere. Ẹja ni o, edé ni o, irú ni o, ẹ̀gúsí ni o, ọ̀gbọ̀nọ̀ ni o, pepper soup spices ni o, okòròkó ni o, periwinkle ni o, suya spices ni o, gbogbo ẹ̀ ni mo deliver. Ẹ wá fẹ́ gbúre, ẹ̀fọ́ òde yá, ó pọ̀ ẹ̀.
Tajọ́ ń dunnú, tajọ́ ń jubilate wípé Tinubu ò ní san. Tinubu ti call for settlement, ẹ jájọ gbọ́.
Anything tẹ́ bá ti fẹ́, doorstep delivery ni.
Ọ̀ọ́bì ọ̀ọ́bì, gbogbo ẹ̀yin tẹ́ ní wọ́n Nàìjíríà ló lè ṣe, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé Yorùbá nation ta nǹkan bí ilẹ̀ ṣe nínú ilé, gbogbo ẹ̀yin ẹlẹ́tọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń dín iṣẹ́ rere tí àwa kan ṣe, torí mo pẹ̀lẹ́ ẹni tó ṣiṣẹ́ rere máa kóra mi mọ́ wọn.
Doorstep delivery ni. We will deliver to your doorstep. And when you buy things from us, you will testify. You will enjoy the taste because it is natural here. We don't add any chemical. We don't put preservative here. We are giving you natural food. And natural food is good for your health. Àwa tá a bá fẹ́ kẹ́mi wá gùn dáadáa, tá a fẹ́ fi ara balẹ̀ jóúnjẹ ọmọ, tá a fẹ́ fàìsàn jóúnjẹ ọmọ, oúnjẹ tá a bá ti ń fi sẹ́nu wa ló ṣe kókó.
Iṣẹ́ rere tí àwa kan ṣe wípé kí ogun má kó wa, kí iná burúkú má gbẹ̀yìn jó wa, àyí táwa ń ṣiṣẹ́ takuntakun, gbogbo ẹ̀yin tẹ́ ìdíṣẹ́ wa lọ́wọ́, ọ̀ọ́bì how market,
Which supposed to be natural things. Àwa tá a bá ti ń lọ bí 40 plus 50, ẹ jẹ́ ká máa jẹ ẹja gbígbẹ. Ẹran wa tá a bá máa jẹ, jẹ́ kán bá wa grill ẹ̀ kí gbogbo fat ara ẹ̀ kó ti wálẹ̀, kó ti drop sínú iná.
how market, ẹ wo, ẹ wo lẹ̀, ẹ wo ohun tó lọ, ẹ jẹ́ àjọ wòran, ẹ wá jọ, mo fi Elédùmarè bẹ̀ yín, because YouTube hate kọ́ máa ráwọn weapons tó bá pọ̀ báyìí, especially when it comes to àwọn terrorists.
Ẹ wá invest sí oko ẹlẹ́dẹ̀ Tóyìn Ìdó Ọ̀gàngàn. Ẹ wá invest sí oko ẹlẹ́dẹ̀ Tóyìn Ìdó Ọ̀gàngàn. 20% lẹ́yìn ọdún kan tẹ́ bá ti invest ní. Tẹ́ bá fi 5 million invest, you are collecting ₦1 million at end of one year.
Kọ́ máa bá wa bring page wa down, kọ́ máa bá strike page wa.
Ṣé o lè kó 15 billion naira sí báǹkì kó interest kankan?
Ẹ jọ, gbogbo ojú tó bá ti wo fídíò, ẹ bá mi like ẹ.
A máa depreciate ni.
Tí like yẹn bá pọ̀, tí comment náà dẹ̀ pọ̀, ọmọ àyè ignore wọ́n á rí wípé kò wá scary, kò ń ṣe nǹkan táwọn èèyàn fẹ́ wò.
Ah, mo lóko ẹran, mo lóògùn ẹran o. Mo ní oko ẹran, mo ní ògùn ẹran o.
So ẹ bá mi tẹ like, ẹ jẹ́ àjọ wo fídíò náà.
Kò yé yín? So ṣé rí, tẹ́ bá kó owó tẹ́ kó sí báǹkì tó ń depreciate àtẹ́lẹ̀ tẹ́ kó sọ́dọ̀ investors bí irú wa yìí tó ń appreciate, tẹ́ ń gba interest ní every year, ẹ jọ̀ọ́, tẹ́ bá invest 5 million, tẹ́ gba 1 million interest, ẹ jọ̀ọ́, ṣé 1
Ojú wa ni ó ṣe balùwẹ̀ tó lóhùn ó dòdò, ó yá, ẹ jọ everybody. Bandit lẹ́wọ̀ yẹn o.
Jubril Martins, all right, thank you for your advice, thank you for your advice. Ẹ ṣé gan. Ṣọ́wọ́n mi ti yé yín, ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ wo, mo sì tún lọ lọ́n twenty o. Tòtẹ́ ilé ẹ mọ́tò, gbogbo ẹ̀, everything no be small. Who is this Jubril? Àbí tàbí Bọ́lá ẹgbójú ẹ̀ka yìí, ẹ̀fẹ́ nìyẹn lẹ̀, ẹ̀fẹ́ nìyẹn lẹ̀. Gbogbo iṣẹ́ gbogbo èèyàn kọ́ ló gbogbo iṣẹ́ bẹ́ẹ̀ fi iná sẹ́nu, bẹ́ẹ̀ fi tọ́jú látàárọ̀. Kì í ṣe gbogbo èèyàn ní làákàyè àṣìṣe bẹ́ẹ̀ ṣe ń rò ní ẹ fi lẹ̀. Mo ní mo ti gbọ́, mo ti gbọ́, mo ti dá lóhùn.
Ẹ ṣàgbórúkọ Tinubu lẹ́nu wọn.
Kò yẹ Ẹ dákun o, èyí ò ní bàjẹ́ o.
Ẹ nílè sọ pé ó
Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo tó kékeré pè ní lẹ́ẹ̀kan sí o, on 20 tí mi ò kò ní dààmú, kò ní ẹ̀ ní dààmú. Ẹ ṣùgbọ́n mi ràn mí lọ́wọ́, ibi ò ní pa yín, ìyà ò ní jẹ yín. Ẹ ní báwọn tẹ́lifíkà sẹ́, àdúrà gidi ni o. Ẹ bá ní ọlọ́mọ àjà báwọn tẹ́lifíkà, àdúrà ni o. Bá ti rárá àdúrà, tó bá ti rí oníbàárà tó ń ṣàdúrà kó ní tẹ́lifíkà, tètè fún lówó, torí èmi, I'm a sample of mo tẹ́lifíkà. God bless you guys, I love you all, bye. Ẹ wo ginger herbal extract, ginger herbal extract, ẹ wo promo, promo, promo kékeré ẹ̀rí, kékeré ẹ̀rí. Ẹ ti wo, ẹ máa bọ̀ bí bá dẹ̀ fẹ́ di distributor, bá fẹ́ di distributor, tẹ́ fẹ́ di distributor ginger herbal extract, ẹ lè bẹ̀rẹ̀ with 28,000, ẹ lè bẹ̀rẹ̀ with 46,000, 47,600, ẹ lè bẹ̀rẹ̀ 130,800. Ẹ máa bọ̀ kẹ́ wá register lọ́dọ̀ mi, kẹ́ wá di distributor. God bless you, I love you. Bye. Hey, Alubarika AJ, I love you, God bless you. Saidat Abdulaziz, thank you. Abibola Adeniran, I love you, my sis. Ah, Ọmọládé Adenike, my beautiful sis, thank you, everybody. Thank you, Oluwadare Victoria. Ah, Oluwadamilola, thank you so much. Mama Olúṣọlá Yusuf, God bless you. Bámilẹ́gbà Òróró, God bless you. Olúwa, yeah, yeah. Kayode Shita. Yes, now if you got your doorstep in Dublin, Kayode Shita, doorstep yín, mo gbọ́ ara báyìí, mo fọwọ́ báyìí, mo fi lùyà fún yín. Doorstep yín ní dé Dublin. It will get your doorstep at Dublin. Come and order whatever you want. I will deliver to your doorstep. Gbogbo ọwọ́ báyìí mo fi sọ̀yà. It will get to your doorstep. Thank you so much, guys. I love you. I love you. I love you. Ẹ dákun o, mo sì ní case o. Mo sì ní case o. Ẹ dákun, mo sì ní case o. Ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ mo mọ̀ pé ẹ kì í ṣe ìkà. Mo mọ̀ pé ẹ fìgbà kan fi mí lẹ̀. Ẹ dákun, wọ́n fi mí lẹ̀ sí o. Ẹ dákun o, a sì ń bẹ lẹ́nu rẹ o. Yóò dáa fún yín tí ó pọ̀ o. Love you guys. Iṣẹ́ pọ̀ pẹ̀pẹ̀, iṣẹ́ pọ̀ pẹ̀pẹ̀. Ah, ẹ̀rọ ọmọ yìí, ẹ wo, ẹ̀rọ ọmọ yìí, ṣẹ́rí ṣẹ́rí baby yìí, ṣẹ́rí baby girl yìí. Ẹ wo, ó pọ̀ jù jàre. Thank you. Thank you, Mami Olushola Yusuf. God bless you. Ẹ̀hẹ́, Mami Olushola Yusuf, Dublin náà wà. Àwọn náà confirm yẹn. Àwọn náà confirm yẹn. Wọ́n ti gba ọjà wọn ní doorstep. Bẹ́ẹ̀ ni mọ́mí ti rajà, wọ́n ti gbọjà ní doorstep. Wọ́n ti confirm pé yes. Wọ́n ti confirm pé yes, we deliver worldwide, we deliver worldwide, we deliver worldwide, we deliver worldwide. Doorstep, doorstep, doorstep. Thank you so much, guys. Love you all. Bye.
Wa ṣẹ Ilẹ̀ alanu agbègbè ayé wa mi. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá ní àwọn spiritual items, àwọn nǹkan àdúrà lọ́lọ́kọ̀ òjọ̀kan, òun lẹ̀ ń wò lẹ́yìn mi. Àwọn iṣẹ́ lóríṣiríṣi nìyẹn. Àgbélépọ̀tà wà ńbẹ̀, arọ́bí wà ńbẹ̀, wègúnwèpé wà ńbẹ̀, ìtúwọ̀ àwọn àgbà ńbẹ̀, aṣínà wà ńbẹ̀, tìkórìíra wà ńbẹ̀, tàmúbọ́ wà ńbẹ̀, tìjàkáríwọ̀ wà ńbẹ̀. Ẹgbẹ́ mo tò wọ́n ní line by line, line by line. Tẹ́ bá dẹ̀ wo gbogbo ẹ̀ pátápátá látòkè délẹ̀, ẹ bá àwòrán Jésù níbẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí Jésù nìkan lọ́ba tó ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Jésù nìkan ló lè ṣe. Ṣé gbogbo àwọn kan tẹ́ wò lọ́wọ́ lẹ́yìn mi, iṣẹ́ lóríṣiríṣi ni. Tó bá jẹ́ ti tàánú, àrìnàkóre, ìbùkún ní kíákíá, àánú òjijì, oore òjijì, oore tó máa dàbí irọ́, tó máa mú testimony ayọ̀, tó máa gba omijé lójú èèyàn, tí èèyàn máa sunkún ayọ̀ pé ẹ́ ṣé pé Ọlọ́run ń gbọ́ àdúrà, ṣé pé Ọlọ́run ò kọ́ ájò, ṣé pé àdúrà ló ń gbà, agbára kọ́, ó wà bẹ́ẹ̀. Bákan náà, oyin original òun lẹ́ wò yẹn. Gbogbo àwọn black tẹ́ wò lẹ́gbẹ̀ẹ́ lọ yẹn, àwọn oyin original nìyẹn. Mo ní àwọn oyin yẹn ní set by size, ní size by size, four size ni mo ní. Oyin original òun lẹ́ wò yẹn. So gbẹ̀yìn tẹ́ bá need àwọn nǹkan spiritual items, ìbá jẹ́ àwọn lọ́fíńdà, ìbá jẹ́ àwọn nǹkan apòrò ọ̀fà, anything tẹ́ bá ti fẹ́ tó bá ti ní ṣe pẹ̀lú ohun èlò àdúrà, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣe rí ilé ayé? Ah, oh my God! Nígbà tí ẹlòmíì bá máa pè mí, máa ní Lady K, àwọn ò tẹ expect, máa ní bọ́ọ̀rọ̀ ayé ìṣeré nìyẹn, kò sẹ́ni tó expect. Òun mo fi máa ń sọ wípé ẹ má jókòó tẹtẹrẹtẹ, ẹ dira ayé, ẹ tọ́jú ara yé. Kò sẹ́ni tí ò lógun, àfi ẹni tó ti kú àbẹ́ni tó ti ya wèrè. Ṣẹ́rí wèrè gan tó rìn lọ ní títí tó ti ya wèrè fún àìmọye ọdún, àwọn tó bá débi tó dé yẹn, kì í ṣe pé wọ́n filẹ̀ tán pátápátá o, Nítorí wọ́n mọ̀ pé ọjọ́ tí ogun yẹn bá ṣẹ́ nínú ayé ẹ̀, ọjọ́ yẹn ni títà wọ́n bá wọn. Wọ́n á tún sì máa monitor ẹ̀ díẹ̀díẹ̀ pé ṣó sì ń ṣagi kiri títì, ṣó sì ń bugi jẹ, ṣó sì ń jẹun lórí àkìtàn. Wọ́n á tún máa monitor ẹ̀ díẹ̀díẹ̀, kò kàn ní dàbí ni. Nítorí wọ́n mọ̀ pé ọjọ́ tí ò bá bugi jẹ mọ́, ọjọ́ tí ò jẹun lórí àkìtàn mọ́, ọjọ́ yẹn ni títà wọ́n ti bá wọn. Wọn ò wá ní fẹ́ kíbi kó ṣẹlẹ̀ sí wọn. Ìkà mọ bó ṣe máa protect ara ẹ̀, bó ṣe máa ba ayé tẹlòmíì jẹ́. Ilé ìyá ò robi sí wọn, wá robi sí ẹ. Ó rí tí wọ́n rò, wá rí tí ẹ rò. Wọ́n ń jata, wọ́n ń jẹpo, wọ́n ń jẹyọ ẹyẹ òní kọ́ má dìde ogun sí ẹ, nítorí pé kí wọ́n máa wò pé a ó ṣe wá jó òun nìkan. Kí ló dé tó jẹ́ pé tí ò bá tí fún wa à lè jẹ? Kí ló dé tá à ń wọ́wọ́ tiẹ̀ ká tó jẹ? Ṣẹ́ṣẹ́ ní táwa náà bá ní ni wọ́n á dìde ogun sí ẹ. Àwọn ogun kan wà, inú báyìí lọ́ máa fi ń báyọ̀ ọjà, wọ́n á dẹ̀ máa fẹ́ yín sí ọ̀. Àwọn kan wà, wọn nígbà tí mo kúkọ ẹ lọlé babaláwo àbí mo lọlé oníṣègùn. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á tọ́jú ara wa. Ilé ayé ìle gan, ilé ayé ìle gan. Àwọn ìṣẹ̀dá kan wà, á dá wọn tàṣẹ tàṣẹ ni. Wọn ò nídà tí sàsí ẹ, wọn ò nídà tí morúkọ ẹ lọlé aláwo àbí lọlé àfà àbí lọlé pásítọ̀. Ọ̀rọ̀ tó bá tẹnu títí wọn jáde báyìí, àṣẹ ni, ó dẹ̀ máa ṣiṣẹ́ nínú ayé onítọ̀. Ṣùgbọ́n tí wọ́n bá ti protect ara ẹ, tó ṣe kíni, tó dirẹ lámúre, á wá di back to sender. Ọ̀rọ̀ tó sọ yá wá jẹ́ titi ẹ̀, á wá jẹ́ titi ẹ̀. Ẹlòmíà wà òkè, ibi ọmọ lọ́mọ gbà mú. Àwọn ọmọ ní kí ló dé tọmọ yìí ṣe báyìí? Kí ló dé tọmọ yóò gbọ́rọ̀ sí mi lẹ́nu? Kí ló dé tọmọdé má mú bọ́? Kí ló dé tọkàn bọ́ ọmọ mi jà? Kí ló dé tọkàn ń ṣe ìwọ yẹn dé wà òkè ò lárú ẹ̀ kọjá? Wọ́n gba bí ọmọ nìyẹn, wọ́n gba bẹ̀ wọlé. Kọ́ lọ́ má jẹ́ káyé ti bí ọmọ mú wa. Mélòó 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 la fẹ́ sọ? Sábàrí ká máa bára wa sọ̀rọ̀ lórí ìrírí ayé. Ẹ wò ó, àní kúrò ń bìbà yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan àdúrà, òun ló ṣe máa sọ wípé àràgbé láyé, ẹ dira ọ̀nà tẹ́ bá mọ̀ ẹ tọ́. That is why èmi ò ń kọ babaláwo, mi ò ń kọ oníṣègùn, mi ò ń kọ àáfà, mi ò ń kọ pásítọ̀, nítorí ó yẹ Elédùmarè tó dá gbogbo wọn. Èmi kọ́ ni mo dá wọn. Máa ṣe wá sọ fún yín pé babaláwo ò dá? Ṣé mi mo dá babaláwo ni? Kí ni mo fi mọ̀ pé kò dá? Ó túyàn sílẹ̀, ẹni yàn ní ìtúsílẹ̀. Ó ṣẹ́gun ayé yìí, ó gbàdúrà kó gun ayé yàn ṣé, ó gbẹ́bọ́ gbé tutù ká gun ayé yàn ṣẹ́ kò ṣẹ́. Kí n tèmi láti ní kò dá? Same thing àáfà, ṣé ó jókòó sórí awọ, ó fi sàránṣẹ́ síyàn, kò ṣiṣẹ́? Ẹ jẹ́ àmà tọ́ra wa. Ẹlòmíà lòun ò ṣoògùn, òun ò ṣoògùn, òun ṣoògùn, òun ṣoògùn rẹ̀ ń jẹ̀fọ́, òun ṣoògùn, ó ń jẹ wédú, òun ṣoògùn, ó mu àgbo. Kí ló fi ṣe ògùn? Kì í ṣe ewé àtegbò ni? Báíbù gan sọ, ó ní ewé àtegbò wó da fún lílò wa fún dáradára ni. Ọ̀làjú ló dé ìsìn, làwọn èèyàn gba immunization, lọ sí hospital, lọ mu drip, lọ mu kíní kan. Ní ayé àtijọ́, àwọn ìyá 80, 90, 100, àgbo lọ mu. Èèyàn kan ju fídíò kan sí mi lánàá. Mo dẹ̀ wo fídíò yẹn débì kan, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yìn Ọlọ́run, mo dẹ̀ yìn ọba àwọn ọba, mo dẹ̀ yìn ọba àwọn ọba. Bí ìmọ̀gbà tí mo fi orin sí ẹnu màmá yẹn ti pé 110. Bóyá kí n tẹ̀ sáré fi fídíò yẹn sínú program ká sáré wò, kó má dàbí àsọdùn, kó má dàbí irọ́. Màmá náà ní kó má dàbí pé irọ́ ni Lady K pa. Màmá yẹn láwọn lọ ṣe ìkéde ìyìnrere Jésù, ìyá 110. Àwọn èèyàn wá ń fi ọ̀rọ̀ wáyà yẹn lẹ́nu wò, wọ́n fẹ́ mọ̀ bóyá ìyá yẹn ní skóskó, bóyá màmá yẹn ò wá alright ni. Ìyá yẹn dẹ̀ ń quote ọ̀rọ̀ àwọn Hébérù mẹ́ta nínú náà. Ìyá 110 years. Ẹ jọ, ṣé Panadol lọ jẹ? Ṣé immunization lọ gbà? Kì í ṣe ewé àtegbò lọ fi tọ́ wọn. Kí ìyá bẹ́ẹ̀ wá sọ pé àwọn ò lo ewé, àwọn ò lo egbò, ṣùgbọ́n àgbo lọ fi wẹ̀ wọ́n dàgbà. 110, 110. Ẹ jẹ́ sáré gbé fídíò ìyá náà wà, má kàn fi wọ̀n wá fírí báyìí ni, because mi ìfẹ́ kí program yìí kó gùn jù. Ẹ bá mi share, màá fi hàn wá sí. Ẹ jẹ́ sáré wá wá. Èkódà èmi náà tún share fún àwọn èèyàn ní àná. Mo share fún àwọn èèyàn lánàá pé kí wọ́n wo títóbi iṣẹ́ ìyanu Ọlọ́run, nítorí tèmi bá rí iṣẹ́ ìyanu Ọlọ́run, ah, ó máa dàbí pé gbogbo owó tó wà lásán rọ̀kì ni wọ́n ti gbé fún mi ni. Màá máa kọrin ni, màá máa yí ọba àwọn ọba. Ìyá 110, oh, fídíò ìdá ìyá 110, ìyá yẹn bẹ̀rẹ̀ sí ní yìn Olúwa, Olúwa àwọn olúwa. Mi gbọ́dọ̀ delete fídíò yìí, ó máa dùn mí fa tí bá ti delete ẹ, because mo ti clear chat láàárọ̀ yìí. Mo ń bọ̀. Ah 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 ah, mo ti delete fídíò yẹn bí mímọ́ ooo. Ó dẹ̀ dùn mí ṣá.
Yẹn tó òun ti pé 110, ó wá ní màmá kódà. Oh, ẹ jẹ́ pause náà kí fídíò má máa gùn lẹ́jẹ́ wá fídíò yìí. Ẹ wo, mo ti wá fídíò yẹn, mi ò rí, fídíò ti pọ̀ jù, but màá wá máa gbé wá sórí program. Ọ̀ tí bá ti rí, màá post òun nìkan sórí YouTube mi. Ẹ ṣàtọ̀ notification bell yìí. Ìyá 110 years, ìyá yẹn nípa wọn fẹ́ lọ ṣe ìyìnrere Jésù. Àwọn èèyàn wá níbo lẹ ti fẹ́ lọ kéde ìyìnrere Jésù? Ìyá yẹn wá sọ ibi tó ń lọ fún wọn. Wọ́n wá ní, màmá, tẹ bá débẹ̀, báwo lẹ ṣe fẹ́ sọ? Ìyá yẹn bẹ̀rẹ̀ sí ní quote Bíbélì. Ìyá yẹn bẹ̀rẹ̀ sí ní sọ. Ìyá yẹn tún sọ títí títí, wọ́n tún sọ̀rọ̀ àwọn Hébérù mẹ́ta nínú iná. Ìyá yẹn tún quote Bible débẹ̀. Ìyá 110, ìyá yẹn ọwọ́ polo sísàlẹ̀, wọ́n wọ̀ ọ̀rọ̀ àti bùbá kéṣe ìtẹ́ bá ti come across fídíò yẹn. Ìyá yẹn wọ polo sísàlẹ̀, wọ́n wọ ìró àti bùbá. Ìyá yẹn bẹ̀rẹ̀ sí ní kéde. Ìyá yẹn wọ́n sọ pé, màmá, ṣé kò dẹ̀ ní sun yín, kò ní rẹ́yìn? Ìyá yẹn sọ wípé iye ọdún báyìí lẹni tó pe òun, tó rò òun níṣẹ́ ló lóun máa lò. Irú màmá yẹn, tó bá ṣe àgbo fún wọn, ṣé wọn ní mú àgbo dẹ̀ ń ṣoògùn? Ẹ má jà máa tọra wa. Ọ̀nà tó ní kálukú ń gbà fi ṣe ló yàtọ̀tọ̀. Ọ̀nà tèmi lélẹ̀, Jésù, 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 òun lọ́nà tèmi tí mo fi ń ṣe oògùn ti tèmi. Bẹ́ẹ̀ bá pè mí lólógùn, olóògùn ni mí. Ọ̀nà Jésù ni mo fi ń ṣe ti tèmi ni, olóògùn ni mí. So ilé ayé yìí kò ṣe dúró wò. Ẹ jẹ́ ká dira, ká tọ́jú ara wa. Bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Anything tẹ́ bá fẹ́ fún spiritual item, ìbàjẹ́ fún ìgbéyàwó ni, ìbàjẹ́ fún anything, ẹ contact Lady K Ìfẹ́ Olúwa Show. Kì í ṣe gbogbo aṣọ lásán lóru tí mo sì ní ìgbàgbọ́ pé ní orúkọ tí bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ẹ máa ní testimony ayọ̀. Ohun tẹ́ torí ẹ̀ tẹ́ fi pe Lady K, tẹ́ fi tọ̀ Ọlọ́run mi tí í ṣe Jésù tí mò ń sìn, mi ò ní Ọlọ́run mìíràn àfi Jésù, tí ẹ fi tọ̀ wá, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run mi bàbá yín gbọ́, ní Jésù mi bàbá yín gbọ́. Bí ẹ ṣe jẹ́ nìyẹn. Fáǹfààní ìjọba tí wọ́n fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, àgúnmu diabetes ṣì wà, àgúnmu jẹ̀díjẹ̀dí wà, high blood pressure wà, kò sí ti manpower. Èyí tẹ́ bá nídìí ti manpower, ẹ máa lọ Nàìjíríà. Tí bá sọ fún yín pé nǹkan confam, ó confam. Tó bá yẹ pé product iléeṣẹ́ TL ò dání, 2 years kéèyàn máa polówó ọjà, kó dẹ̀ sì máa ní ẹnu láti fèsì gbogbo ayé, ó yẹ kẹ́ mọ̀ pé ó kọjá bẹ́ẹ̀, ó confam. Òótọ́, grade by grade láìsàn wọ̀nyí nínú àgọ́ ara, ṣùgbọ́n ó ṣùọ̀ fún mi pé ẹ máa ṣe kíni, ẹ máa dúpẹ́. Bó ṣe rí nìyẹn. Lẹ́yìn èyí, tẹ́ bá fẹ́ àwọn jewelry, tẹ́ bá fẹ́ àwọn wig lọ́lọ́kanòjọ̀kan, mo sì ní ṣùkú, but ṣùkú tí mo ní ó yàtọ̀ sí irú ti tọ̀dọ̀ mi. Eléyìí ti tọ̀dọ̀ mi ni. I'm sure pé a lot of people àti rẹ́lẹ̀ rí ní orí mi. Ti tèmi lélẹ̀, mi ò kàn fi bẹ́ẹ̀ lónìí, bóyá ìkẹta tí mo sì máa lòun náà lélẹ̀. Mo ti use mọ́ èyí tí mo máa ń fold ọwọ́ ẹ̀ mẹ́yìn yẹn, mo ti use mọ́ wig yẹn gan. Tí wig yẹn bá táyé wá, kò ní gbọ́dọ̀ mi mọ́, láì ṣe pé mi ò ní wig, but yẹn bí mo loko, bí mo lodò, òun ṣáà ni. So mo láwọn wig lóríṣiríṣi tẹ̀lé lò. Mo láwọn ṣùkú. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣùkú, mo ní ṣùkú. Mo ní ṣùkú tó ti fold ọwọ́ ẹ̀ sínú. Mo ní ìtẹ̀lé wrap ọwọ́ ẹ̀ bí mo ṣe wrap ti tọ̀dọ̀ ti tèmi, mo ní. So ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn aṣọ, ẹ rí i pé inú ni mo wà báyìí, mi ò sí ní ṣọ́ọ̀bù tìta. So inú ni mo wà báyìí sí. So àwọn aṣọ wà, ó wà níta. Àwọn aṣọ dẹ̀ ni mo tún kó sórí shelf lólè. So èyí tẹ́ bá ti fẹ́, òun ni. Aṣọ wà, purse wà, gbogbo ẹ̀ wà. Ẹ patronize mi, ojú òní tí àwọn lọ́fíńdà náà wà. Àyè tẹ́ bá nídìí frame, bóyá ti Jésù ni o, bóyá ti Holy Mary, tẹ́ lè gbé sínú ilé, tẹ́ lè hang, ó wà. Ẹ jẹ́ gbé wá kẹrin. Mo láwọn frame lóríṣiríṣi, ẹ jẹ́ gbé wá bíbá kí má lè tókè yẹn. Mo láwọn frame. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra frame, òun ní frame nìyí. Ṣètìrì, very beautiful. Mo ní títí Papa Ọ̀ṣọ́fà. Èyí tẹ́ bá jẹ́ ọmọ Celestial ní nǹkan ní tí Mósè Orímọládé, tí Papa Ọ̀ṣọ́fà wà, ẹ lè hang ẹ̀ sínú ilé, ó dáa gan. Ẹ dẹ̀ lè fi ṣe Thanksgiving ní church, ẹ̀yin tẹ́ bá jẹ́ White Garment Church. Mo dẹ̀ ní títí Holy Mary náà. Ẹ jẹ́ kí tún gbé yẹn náà wà. Mo ní combined one, mo dẹ̀ ní tó tún ṣe onímẹ́ta báyìí, òun ní. This is our spiritual store, so you can walk down to my shop. Shop location is 76 Wentworth Street, Hamilton downtown. 76 Wentworth Street, Hamilton downtown. These are the size of the honey that I have.
I told you I have four size of honey. Four size. This is three size. Size mẹ́ta lélẹ̀ báyìí. Ṣé ti rí? I still have another size. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, feel free to come to my shop. If you cannot come to my shop, call me on WhatsApp. I will attend to you. Any country, I will send it to you. Tó bá jẹ́ pé àwọn nǹkan tẹ́ lè lò fún àpòrú ọfà, òróró àánú, òróró ìṣẹ́gun, gbogbo ẹ̀ ló wà available. Everything, everything is available here. Òun ni òróró àánú, òróró ìṣẹ́gun, òróró back to sender, òróró arọ́bí, ẹ gbogbo ẹ̀ ni mo ní. So ẹ patronize mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ogun ayé gbogbo wa máa ṣẹ́. Àwọn nǹkan tẹ́ lè lò fún stroke ó wà. Ọṣẹ tẹ́ lè fi wẹ̀ fún stroke wà. Gbogbo apá tó bá ti kákò, ẹsẹ̀ tó kákò, nǹkan tẹ́ lè lò sí wà. Bákan náà, àwọn nǹkan múmu náà wà tẹ́ lè máa mu. Ẹ lè ṣe kí ni? Ẹ lè fi flush gbogbo àpòrò yẹn, gbogbo ọfà yẹn, ẹ fi flush ẹ kúrò lára. So àwọn iṣẹ́ wà lóríṣiríṣi èyí tẹ́ bá fẹ́, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù, àníṣe lásán. Ẹ wo orí eléyìí sí yìí. Ṣe rí iṣẹ́ tẹ́ wò lọ́wọ́ mi? Tí bá sọ iye iṣẹ́ tí ọṣẹ yìí máa ṣe, oh my God, àwọn tó ń rà wọ́n ló mọ bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni, ẹnu ò ṣe bẹ́ẹ̀ ni, Ọlọ́run ni ó dẹ̀ wà lójú iṣẹ́ tó ń ṣe kí ni, tó ń ṣiṣẹ́. So ẹ pè mí, kẹ́ patronize mi, kẹ́ wá ra ohun tí mò ń tà. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù, àníṣe lásán. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ bá mi tan notification bell yín. Ẹ tan notification bell yín sílẹ̀ so that tí má ti rí fídíò màmá yẹn, máa post ẹ̀ sórí YouTube mi straight. So ẹ lè gba notification bell, ẹ lè wo nǹkan tí mò ń sọ níbẹ̀. Gbogbo wa pátápátá, àdúrà wa máa gbà, níṣe lásán. Ẹ ṣé gan, kẹ́ bá mi share sínú àwọn group káàkiri káwọn èèyàn mọ̀. Gbogbo àwọn tó sọ wípé kinní kan kinní kan Nàìjíríà, ó dàbọ̀.